Kamalowe nariwo elu elu ojú rí, ojú rí tó lè mọ̀ láyé táwa yìí ó mọ̀ zele kọ́milélélúwe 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 nàyẹ́lò màlúwe kéló ma dinelo ma kamile bisi o, kamile bisi o, oya kamile bisi, kamile bisi, bóyá mo lè di tíjà lọ́la. Kamile bisi, bóyá mo lè di tíìsì, kamile bisi. Bí bàtà rẹ bá fẹ́ dún kókó ká, ìwé tó kà. Yeye bí bàtà rẹ bá fẹ́ dún kókó ká, ìwé ló kà. Ló fi jẹ́ kí n sọ ìtàn kan. Ìtàn bàbá olóko tó bímọ mẹ́ta o. Lówùrọ̀ ọjọ́ ni wọ́n máa ń roko. Èyí tó máa kọ́ dání, èyí tó máa bẹ̀rẹ̀ dání, èyí tó máa dá dání, gbogbo wọn ni wọ́n jọ máa ń roko. Wọn ò mọ̀ wípé ohun tó fi ṣiṣẹ́ ni wọ́n ó fi jẹun. Nígbà tí wọ́n ṣiṣẹ́ tán, bàbá lẹ́ẹ̀ máa bọ̀ kẹ́ wá jẹun. Èyí tó mú ọkọ dání, ó débẹ̀, ó gúnyán. Èyí tó máa dàda ní, ó débẹ̀, ó bu tiẹ̀ o. Èyí tó máa bẹ̀rẹ̀ dání, ó débẹ̀, ó bu tiẹ̀. Ọlọ́kọ sọ pé bá mi, mi ò lè jẹyán tán o. Aládàá sọ wípé
Ìyá dá yín mọ̀, ilé mọ́ dà á mọ̀. Bí ṣe mi rí gbogbo ìyá bẹ́ẹ̀, ìyá ni ọ̀dọ́ lù. Èmi ló lórí rin. Àwọn aláṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé alábàáyín kì mọ́ bá sí rògbòdìyàn nínú ìlú. So gẹ́gẹ́ bí n ti mọ̀, ìrẹ́yìn bá wọ̀lú ké tẹlẹ̀ jẹ́jẹ́ ní èrè wọ̀nyí ti rí yan àgbà gẹ́gẹ́ bí ọ̀dọ́ ìlú náà. Èèyàn ṣe á jẹ́jẹ́ aláìkalábàáyín kalágba ẹ̀tọ́ rí a yẹ́yẹ́ o, oríire wà níbẹ̀.
Tí mo bá understand nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé ẹ fẹ́ gbowó lẹ̀.
Ó ti yé yín.
Ẹ gbogbo ilẹ̀ kẹ̀lé as youth ambassador. Ó yẹ kí n fún yín ní owó lẹ̀. Àmọ́ èmi ò ní fún yín lówó o.
Ó ti rí.
Mi ò ní fún yín lówó. Ṣé ní nǹkan tó ju nǹkan tẹ́yin fẹ́ gbà lọ lèmi máa fún yín.
Ẹ mọ́ ṣe òun, ẹ mọ́ ṣe òun, ẹ mọ́ ṣe òun rárá. Kò sí tó ní lọ́dọ̀ ọmọ gbòòrò bí òṣòwò lẹ́yìn owó olówó, lẹ́yìn owó owó, lẹ́yìn Ọlọ́run èèyàn ló tún kù. Ẹ kọ́wọ́ bọnú mọ́tò kẹ gbowó fún wa. Tó fẹ́ sórí ibú.
Lóòótọ́ ni pé owó wà very important. But ṣẹ́yìn ò fi pé kẹ́ wá ṣiṣẹ́ owó yẹn fúnra ara yín náà ó wà important ni. Ẹ rọ ẹ ṣe fẹ́ gbọ́. Ẹni tó bá fẹ́ lọ sí school nínú yín, àbó fẹ́ kọ́ṣẹ́ nínú yín, àbó fẹ́ máa tajà nínú yín, èmi ready àti ṣe fún ẹni náà.
Ìgbẹ́nu tó ń jáde, ògùn àgbáyé ni à, ará sọ́kà yín ni. Yeye, ìfọ̀gẹ́tì ilé ìwé jáde, bá ṣe wà á, orí ti dọ́ta mẹ́rẹ̀ẹ́rẹ́lẹ́ wà rẹ́lẹ́
Bí ọkọ tiẹ̀ lóhùn kàwé, àwa ìbáṣe wà yìí, àwa kọ orí burúkú.
Mo ti gbọ́ yín.
Ọ̀rọ̀ lẹ̀.
Mo ti gbọ́ yín.
Owó owó kúnkún sí.
Mo ń lọ sọ́dọ̀ baálẹ̀ ǹsìn, ṣó ti yé yín? Ẹ̀yin tí ẹ wà interested, ẹ bá mi ń bẹ̀. Wọ́n lè ṣe fowó náà, má sì fún yín lówó.
Ó ṣeun.
Ìjẹ̀ṣà, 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 Ìjẹ̀ṣà.
Ṣé wọn náà gbó?
Ìjẹ̀ṣà,
Àwọn ní.
Màmá o! Màmá o! Màmá o!
Gbogbo ní kí n sọ pé ìyá rẹ léwé ní ìdẹ́sẹ̀ yá tẹ̀lé àmọ́ bí aṣágbó ya. Àwọn
Ẹ jọ, èmi fẹ́ béèrè ìbéèrè kan. Ṣẹ́ni tí ò bá kàwé, ṣé kì í lówó ni?
Ó má yà mí lẹ́nu. Lówó àmì jù pàápàá.
Ẹ wo wá ní gbàrọ̀ mi dẹlẹ́rù tó arábìnrin yìí. Ilẹ̀ ló bá wá. Èwo ni ti iléèwé tó sọ pé kọ́ ọmọ wa máa kàwé? Ta ló bẹ̀ yí pé a fẹ́ ṣá sọ wípé a fẹ́ kàwé? Àwa bàbá wọn gan ò kàwé débi pé ọmọ wa máa kàwé.
Mọ́ ṣe wà yẹn lẹ́yìn owó, owó náà tún ni.
Ibi tẹ́ ń lọ ìdí jìnnà jù. Àwọn ni àwọn ló máa ń wà bó ṣe wùwà yìí, àwọn ni kò fẹ́ náwó. Àwọn ni.
Ẹ ó lè máa díbọ́n.
Ó ń dín bọ́, kò dín bọ́ balẹ̀.
Tẹ́ ẹ rí bó bá láhùn, àá náà sọ fún pé alólè.
Àwọn àgbà sọ pé alólè.
Alólè. Tẹ́ rí Ìjọra yìí ká yí padà.
Bàbá balẹ̀ o.
Ẹ bára yí balẹ̀. Ìṣẹ́ni kìíní ń jà ń jà ń jà.
Èmi mọ̀.
Ọkùnrin náà máa dá sí.
Ọ̀sìn sórí ilẹ̀ yóò rà wọn. A lè gbé àmì dìde tó yọ àwọn náírà ilẹ̀ tẹ́lẹ̀ o, kí wọ́n tó dé o yóò wá díjà. Ó lè ní báyìí wa yóò
pa. Bàbá gbàdúrà.
Èyí tí mo fẹ́ kọ́ báyìí wa ní ọ̀pọ̀lọ́.
Jàǹdùkú pálí ní balẹ̀. Ẹ má bínú, ẹ má bínú balẹ̀. Ẹ má bínú balẹ̀.
Yóò wá díjà. Àwọn jíkúrú kóòtù tí wọ́n bá ti tí wọ́n bá tí wọ́n bá tí wọ́n bá ná gbogbo owó ìta kúrú kúrú, àwọn làá fún lẹ̀, kò ní rí nǹkan kan gbà ẹ̀sà fi èdè lẹ́kẹ̀ ẹ̀fí lẹ̀.
Jàre òyìn bá mi gbogbo ìmí wí látàárọ̀ tó dà gbé mi gbìmọ̀ pọ̀. Báwo ló ṣe fẹ́ ṣe ìyá ọ̀dọ́ ìlú ní àǹfààní? Torí pé mo ti mọ̀ pé ọ̀rọ̀ owó ọ̀tẹ̀mí wọlé síbẹ̀.
Ẹ lédi àbí ládìí àbí Iléṣà àbí ìlú wo lọ́nà tiwa. Àwa àgbààgbà olóyè ń sọ̀rọ̀, ìwọ wá ń yọ ẹnu sí i, ó rí pé o gọ̀, ó dẹ̀ bàjẹ́. Ẹ ṣé torí pé a ti fẹ́ jẹ olórí ọ̀dọ́? Ṣebí torí ilẹ̀ tó lọ bá wa jà fún ilẹ̀ Ìlú ọlọ́pàá rún, òun ló jẹ́ ká fi fún ẹ lé ta fi fún ẹ
Àwọn ọ̀dọ́ ọlọ́pàá rún.
Ṣèbí ìtàn ló gbalẹ̀ yẹn lọ́wọ́ àwọn ọlọ́pàá wọn, kì í sóun ló gbà ẹ ọmọ tó lẹ̀ máa lọ.
lóye.
Balẹ̀ kì í ṣe olórí ọ̀dọ́ máa ṣe yọ ní gbogbo ọ̀dọ́.
Ìmọ̀jọ̀ mi ò ìmọ̀jọ̀ mi Ọlọ́run máa yọ yín lóde.
Àwọn ọmọ ọlọ́pàá náà.
Ẹ ló nọ́mbà tó fún wa jẹta náà àtàkọ̀ lọ.
Bàbá, ẹ wo
Ẹ ọmọ. Máa tẹ̀ padà, máa tẹ̀ padà ọmọ.
Mo ti wo gbogbo ẹ o. Kó tá máa ń láti ṣe aswali ni pé a máa ra bóta nut tá máa fi de gbogbo ẹ wo gbogbo eléyìí tó ń gbọ̀n yìí, gbogbo ìpátá la máa ṣe tó máa dúró sí i. Ẹ̀ka ẹ wá owó wá ká ṣe gbogbo kíyìn lẹ́ẹ̀kan náà.
Ẹ ra bóta náà.
Bóta àti nọ́ọ̀tì.
O ti ń wo yìí, ẹnjìníà tó mọṣẹ́ ni o. Sórí owó tó ní ká máa lò ń tá lò ní o tó fi to gbogbo kíni papọ̀ yóò dún padà bóyìnbó ṣe ṣe ni.
Kó tó di pé o lọ pè wá, ṣèbí àti rí aláàárọ̀ yìí.
Ẹ̀yà ríra.
Ẹ onílàkàyè láàárọ̀.
Ẹ̀sìn wa ń kọ́.
Ẹ o ti kó lẹ̀ ńlẹ̀.
Kí ló dé?
O ò ní ọpọlọ kankan báyìí.
O ló fẹ́ bú mi.
Náà èwo ni èbú ń bẹ̀?
Èmi nígbà káyọ̀ mo pè tó da tó ìwà.
Nígbà tẹ́mi ní kó lọ bá mi mú ẹni tí yóò ṣe kíní tá a fẹ́ ń yọ búlọ́ọ̀kù ẹ́ńjìnì búlọ́ọ̀kù wa. Tó yẹ pé ìsìnkú kan náà lọ́lọ́ mú wa.
Bàbá, ẹ dúró, ẹ dúró, o lè mo fẹ́ ṣe yín, ẹ lè má máa sọ̀rọ̀ sí
Ẹ jọ ẹ̀yin sọ̀rọ̀ sí ń jàre. Ẹ̀yin sọ́kà tó fẹ́ nǹkan.
Ẹ kó tó ṣẹlẹ̀ ní pé sọ́dọ̀ àbẹ̀ ó ń jò, àmọ́ a máa wá bóòtù tó àtúwà tó fi dèhùn náà nù ní wàá lè dúró dáadáa bẹ́ẹ̀ ni.
Dè òun Ẹ kápẹ́tọ̀ ẹ̀.
Ìyẹn ti yẹ.
Gbẹ́nu òjì sáhùn wéwu ọmọ awó wèrè wọn ní sọ́kà sọ́fà tó ṣe kíní gangan náà ìmáa lọ sọ́kà sọ́fà lójú tiẹ̀.
Olórí burúkú, olórí burúkú ni orí ẹ̀ burú. Ṣé ẹ́ńjìnì búlọ́ọ̀kù inú sọ́kà sọ́fà ṣé mọ́tò ni?
Ẹ gbogbo
Àní kápẹ́tọ̀ kọ́ òní ẹ sì sókè.
Òun tẹ́ ẹ mọ̀ ẹ mọ̀ ní.
Ìwọ náà mọ́tò sọ gbẹ́nu
Ókè, ó yá, ó yá, ó yá. Ẹ lọ wá 5,000 wá ká tó kí níṣẹ́ fún yín.
Kò ní dá fún bàbá tó bí ọ. Olórí burúkú ọmọ ni ọ. Mo rò pé ìjọ àkómọ ẹ wọ́n tó sí alẹ́ wọn ò rérò. Ìjọ náà ni ó yẹ kí bàbá ẹ ti mọ̀ pé òun ò lè jèrè ẹ. Tọ́sẹ̀ kẹ́bí akólà òkété oṣooṣù bọ̀n bí ìgbà wọn tán alójú ìtì náà ò gbé tí ń sẹ́jú orí burúkú ọkà tó bí ìyà òní kankan lórí rárá.
Ṣé ẹ lówó ni?
5,000 ọ̀n ta bàbá àjẹ̀bù ó fowó tèmi lọ pílẹ̀ bàbá àjẹ̀bù tọ́ba dé pẹ̀lú torí lé bàbá àjẹ̀bù òní báyà tá mọ́ láyé wọ́n ta bàbá àjẹ̀bù.
Ẹ mọ yìí.
Lórí ọ̀dà.
Ẹ bèèrè mi lọ Jamiu. Jamo, Jamo ọ̀rẹ́ mi. Ẹ bèèrè mi lọ́wọ́ ẹ̀.
Ìjọba kọ́kọ́ pa kọ́ rẹ lọ́jọ́.
Ọ̀rẹ́ Jamiu ni wọ́n náà lọ mú ọ. Ṣé Jamiu tó jẹ́ mi mo bí nísìnyí?
Ìlànà ọ̀pọ̀ rẹ̀ Jamiu lélẹ̀.
Ṣé sọ́kà sọ́fà tòun gán dáa?
Ẹ̀yin gan hùwà jẹ̀bú. Ẹ hùwà jẹ̀bú. Ẹ kó wọn lẹ̀ kábàá yín fún kan ṣe. Ẹ lè bá bàjẹ́ pa sí ìbá ìwé wa.
Ẹ sọ fún un pé kó máa lọ.
Mo ti ń lọ.
Ẹnjìníà.
Mo ti ń lọ.
Mi ìmọ̀ pọ́lọ́kùn bú òkè ni ẹ.
Mo ti ń lọ.
Lórí burúkú ọmọ wọn tàtà tí èyí jẹun. Lórí burúkú ọlọ́fọwọ́ mẹ́ta jẹ̀bú. Ó rí.
Tó bá ní bọ́mọ kí ni ṣe dọ́nu fún mi.
Tó lè jẹ́ ilé màsí bí wọ́n ṣe rí. Ìtẹ́ yí bí ẹrù mọ́kà yìí. Olóṣìṣẹ́ sí èrè. Kò mọ kankan kò lọ́pọ̀lọpọ̀ wọn tó bí ìyà. Ìṣẹ́rí ọmọdé ló kúnnú ẹ̀. Dáadáa òsì. Jẹ́ kí n kọ́ ti fóònù tí mò ń bá.
Ó mọ tó máa ṣẹlẹ̀ báyìí. Ọ̀rẹ́ mi, olórí burúkú lọmọ ètò ìtọ́.
Kí ni? Ìwọ.
Wọ́n bẹ̀ mẹ́lòmíì wá.
Mama wẹ́ lómi.
Wọ́n mẹ́lòmíì wá.
Ọ̀dà wa wa.
Mo ní màá mú wá.
Ẹ wọ́n nítọ̀ wọn kọ́ wá tún ọpọlọ Ìwọ fúnra rẹ kí wọ́n á tún ṣe.
Ọpọlọ tèmi àbí tiẹ̀?
Ọpọlọ tiẹ̀ lọ́yẹ̀.
Wọ́n ní màá bẹ́ẹ̀ pẹ̀lú mi wà tó máa ṣe kí ní ṣe bá jọ mọ́ pa kí ní.
Má tàná wá wà láwọn.
Ọjà mo gbọ́.
Pẹ̀lẹ́ yọ̀dà fún.
Pẹ̀lẹ́ jàre ọmọ dáadáa. Ẹ pẹ̀lẹ́. Ta làwọn o?
Ẹ rà o, mo fẹ́ ra búlọ́ọ̀kù.
Rárá, wọn ò ra búlọ́ọ̀kì o.
Pẹ̀lẹ́ sà o.
Ah, rárá o. Ah, bá mi, ọmọ kékeré ni mí.
Ìní kíní. Èyàn wọ́n lọ́wọ́ èrè.
Ẹbí ìdàgbà.
Mẹ́wàá ti kó sínú kíní Pásítọ̀ Chris yìí.
Dádì mi.
Wọ́n ṣe dúrọ́ọ̀sì. Ẹ rà sà o.
Pẹ̀lẹ́ sà.
Ẹ kẹlẹ́.
Gbogbo ohun tí ẹ̀ ń sọ yẹn kò rí bẹ́ẹ̀ sà. Mi ò kì í ṣe boyfriend ẹ̀, mi ò dẹ̀ ní lọ́kàn láti jẹ́ boyfriend ẹ̀. Olùkọ́ ni mí, teacher tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá sí agbègbè yìí. Ìgbà tí Barrister tí wọ́n wá sí ministry wa nígboro ni wọ́n ṣàlàyé fáwọn ìjọba tí wọ́n gbà wá síṣẹ́ pé ní agbègbè yìí o, wọ́n need education, pé àwọn ọ̀dọ́ pọ̀ níbí tí wọ́n ní àǹfààní sí education. Ìyẹn ni wọ́n ṣe gbé mi wá.
Obìnrin tí wọ́n sọ fún baálẹ̀ pé tíṣà ó wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ni. So ńgbà tí mo dẹ̀ dé àgbègbè lóòótọ́, mo rí pé environment àwọn ọ̀dọ́ pọ̀ ńbẹ̀, àwọn youth pọ̀ ńbẹ̀ tí wọ́n need education, and you as a parent, it's a moral obligation láti fáwọn ọmọ yín ní sound education. Kẹ́rí education wà very important. Gbogbo ohun tí ẹ̀dá bí a fẹ́ dà láyé yìí, o fẹ́ di lọ́ọ̀yà ni o, o fẹ́ di governor ni o, fẹ́ di senator, minister, president, governor ni, èèyàn láti ní education. So ìdí ẹ̀ ní táwa fi wá síbí pé ká fún àwọn ọmọ ní education. Nígbà tí mo wá wà lọ́dọ̀ baálẹ̀, mo wá ní àǹfààní láti pàdé ọmọ yín, and with the little interaction tí èmi pẹ̀lú ọmọ ìtajọjọ ní, mo rí pé ọmọ tí ó ready láti kẹ́kọ̀ọ́ ni. Ó wá sọ fún mi pé kí n wá meet daddy òun, kí n lè bá yín sọ̀rọ̀, kẹ́ lè support ẹ̀ financially fún education. Ọmọ tó dání, mo dẹ̀ gbàládùra pé máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Sísà ní dáadáa bí. Ẹ dákun, kí ni "I swear to God" ní Yorùbá?
Má dojú tì wá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
I swear to God.
Ó ká kankan.
Ẹ ti n tí mo sọ, ẹ ti turn upside down ni o.
Mo ṣépè fọlọ́run, I swear to God.
Ìwọ ń bú Ọlọ́run.
Ṣé òótọ́ ni?
Nípa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bá mi mọ̀wé o, bá mi kàwé.
Ẹ wo jáde tíṣà, mo fẹ́ tẹ̀sí ọpọlọ yín wò ni. Mo ti wá rí i pé kò fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ń kọ́ ń wé gangan eléyìí kan orí ẹ̀.
Bọ́ sí bí kò bọ́ sí pé bàbá ẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ sọ̀rọ̀.
Kọjá báyìí.
Aṣẹ́wó ọ̀dọ́kọ. Ó dọ́gbọ́n mọ́kọ wálé.
Orí ẹ̀ wo bí eléyìí dúró fún rìmúùtù rẹ̀ má ti tẹ àní pọ́ọ̀sì nu. Gbẹ́gbẹ́. Ẹ gbọ́ jàre Pásítọ̀ Chris, ẹ Ọlọ́run jọ̀ọ́ dà fún yín, ọmọ yẹn ò ka ìwé àtẹ́kọ̀ọ́ ń wè tí orí wọn ti dọ́ta tẹ́ ẹ lè kọ́ gan-an. Tí wọ́n bá pè yẹn ń wèrè, ẹ ló ń rẹ́rìn. Kí ni sẹ́ wèrè? Ibi wèrè bá nìdè tó bá lọ́rẹ̀ ń bẹ́ẹ̀ lásán bá dín wò lùtù ọkọ̀. Àwọn tẹ́ ẹ̀kọ́ ń wè gangan wọ́n mẹ́mi. Méjò! Ó ti méjò! Ó ti méjò! Ìrẹ́ àtọ̀rẹ́ rẹ máa bọ̀.
Wọ́n lẹ bọ́ bí o.
Ẹ má bọ̀. Ẹ̀ẹ́dẹ́kọ̀ wè gangan. Èlé obìnrin gbogbo tọ́mọ̀ náà kìsì ní ọ̀rẹ́ dìde.
Ọkùnrin làwọn. Ọkùnrin làwọn.
Méjò!
Ẹ bọ́ ta! Káre.
Bàbá ẹ̀.
Ọmọ táyà bá bí aya ní ó jọ.
Ẹ torí bàbá mi.
Àwọn rèé.
Tíṣà, ẹ ṣúdẹ́ǹtì rèé.
Ọ̀dọ́ ẹ̀kọ́ ń wé nù.
Ṣé ẹ rí eléyìí? Bá a ti bí tán báyìí, ọpọlọ ti ń bẹ ní orí ẹ̀. Àwọn kí ẹ bí ọmọ ní ìjọ kìíní kó tó ti pọ́ gba súná kọ́ máa ti máa ṣe èbó. Ṣé ẹ wá rí kejì ẹ̀? Iléṣà ló ń ti wá lóòótọ́, ṣùgbọ́n àwọn méjèèjì nìkan bẹ ní orí wọn ní ọpọlọ o. Wo bí dámù tíṣà rè ẹ bá ti bẹ̀rẹ̀ lórí A B D A F G B gba b b b bo bo bù, ẹ wà lọ sí orí ọbẹ̀ bàbá bọ́ sílẹ̀ ọba ọba àwọn bàbá bàbá bẹ ọba Aláwìyé ló sọ bẹ́ẹ̀ tíṣà tí ọkùnrin ni.
Ẹ ṣe gan sa. Ẹ jọ, kí ni qualification yín?
Kọ́.
Qualification yín.
Wọ́n ló ń jẹ olè tí ìjẹ lẹ́nìí ẹgbẹ́.
Irọ́, irọ́, mò ń béèrè pé ìwé mélòó náà kà, kí ni ìwé tán ti kà? Ẹ bọ́lẹ̀ kàwé dé.
Ẹ bá mi ìwò èmi o Ìjẹ̀ṣà mẹ́ni fi Síkírá lẹ̀ àbí wàá fi Jẹ̀nẹ́tì lẹ̀ ni à. Torí nígbà bá kúrò lábà bẹ́ẹ̀ àbá wọn látaka tó dé àrèléwé àyè iye nìkíní ìkejì gbogbo ẹran mi pa gbogbo ọdẹ àmì dẹ yèsí ala máa kó ẹranko yìí iye ní mélòó fi iye nílẹ̀ ọdẹ mi wà nínú igbó mélòó mọ ìyẹn iye ìwọ̀ gbé sínú odò o mọ̀ pé òyìn mẹ́ja òyìn méjò mẹ́mọ bóyá wà kàwé mẹ́kàwé ní tèmi o.
Bá mi ẹja ní pa mo sọ pé nkàwé olùkọ́ tẹ́ ẹ bá kàwé àwọn àkórí burúkú sẹ́gbọ́.
Bẹ́ẹ̀ni.
Orí burúkú la kà nkàwé bá mi.
Nkàwé. Tíṣà gbogbo tíṣà ni máa burú tí wọ́n máa mẹ́gbà lọ ẹgbà tẹ́ ẹ̀ mọ̀ dání ni wọ́n pẹ́ mẹ́gbà dání nìsín tẹ́ kó bọ́ wọn wèrè yìí tẹ́ kó wọn lọ ṣùgbọ́n yìí lójú ẹ̀mí mi kò lè ka kankan gbọ́ kàtá náà kìsìn.
Hello sir, hello sir. Ṣe rí ìrí tèmi rí àmọ́ yìí, wọ́n ti kọ́, even ó yẹ kán ti kọ́, kán ti ṣetán ní yunifásitì, kán ti serve, kán ti máa ṣiṣẹ́. Ẹ sọ pé kí nìdí? Wọ́n ti hurùngbọ̀n, adult ni wọ́n. Ẹ get mi. Ṣe rí èyí sì kéré, ọpọlọ ẹ sì lè gbéwèé. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà, ọpọlọ ẹ sì gbéwèé. Tí n bá ní pé kí n kọ́ àlẹ́, wọ́n máa yọ̀gò tì mí.
Àwọn tó máa kọ́ rè.
Àwọn ni mo fẹ́.
Àwọn tó máa kọ́ rè. Tó bá ti lè kọ́ wọn, ó parí.
Ọmọ yìí sì wà brilliant ju àwọn lọ́dẹ̀ sì kéré.
Ẹ wo báńkì àmì tí a tó wọn ẹsẹ̀ báńkì àmì o ojú àtó ń sẹ́yìn ẹsẹ̀. Ntá afẹ́ la fẹ́, ntá àfẹ́ la fẹ́, ntá àmọ̀ ó yàtọ̀ sí ntá àmọ̀. Ntá àmọ̀ la mọ̀ o, ẹ̀sìn ní owó èbú yẹn jẹ́ o, ajá ní owó èké yẹn jẹ́ o, àfẹ́ nǹkan baálẹ̀ ní ọkọ̀ ọ̀lù bàtàtà bàtàsì ntọ́ba lóun fẹ́ gbére olúwa mi kárí olúwa mi bàbá o. Bẹ́ẹ̀ yẹn bá lọ mọ́gà tí ọba lu eyín wálé bí ìgbà tó rajà tí ọba rìsíìtì ni. Sórí ìdẹ́mi fẹ́ ni pé àfẹ́ nǹkan àfẹ́ náà ni.
Ẹ tẹ̀ dúró, èmi làbà kan. Èmi wòye pé ilé wèrè tí arábìnrin yìí ń kọ́, ẹ ṣe jẹ́ ká wá àwọn jàǹdùkú kán lọ síbẹ̀ kán dẹ̀ wò ó.
Gbèsè yóò ti mọ̀ pé ara wọn ọ̀rọ̀ ńlá ní ẹ má jáde owó ẹ jẹ́ wọ́n gbọ́n mi lò.
Ẹ wo kò ní dá fún yín jàre.
Kò ní dá fún wọn náà.
Irọ́ mo fẹ́ sọ pé yóò dà fún ọ tí mo fẹ́ sọ lọ sọ o.
Ẹ o kárí kárí wọn ló ṣòrìrì.
Wo jàre sẹ́ẹ̀rí tí a bá ní ká pe jàǹdùkú wọlé ọ̀dà lóòótọ́ o. N tó sọ ọ̀dà ṣùgbọ́n fìbá rẹ̀ lẹ̀.
Ṣé mo fẹ́ wí ni?
Ṣebí yàrá wọn rèé. Ṣùgbọ́n tí wọ́n bá ti da bẹ̀rù báyìí gbáà tó ti rí i pé àwa kan wà tínú wọn dùn sí, yóò ti fura pé àwa la ṣiṣẹ́ wọn. Wọn kọ́ máa ń fura ẹjọ́ parí eléyìí, tó bá parí eléyìí tí ẹni mi tó fẹ́ bẹ̀rẹ̀ ọmọ onílẹ̀ ọkàn wọlé ni.
Ẹ ò bí ọgbọ́n gbà jáde.
Wọ́n wà bẹ̀ sí na anybody. Sà tó bá gbá ibo létí tó bá lọ́dún ma gbá mẹ́rin o olódùmọ̀ òní.
Ẹ̀yin ò rí bí ọgbọ́n gbà jáde báyìí lára ògùn bọ̀.
Lára lára kò fẹ́ yé yín.
Wọ́n ní Kò dá fún wọn náà.
Wọ́n fẹ́ sẹ̀kọ̀ wáyà ni.
Ẹ wò ẹ wò ẹ wò.
Sẹ́wọ̀n ìrẹ́lẹ̀ ní nínú
Tó Ṣé mo bá gbọ́ mo náà ló ṣe
1, 2, 3, kò sí kò kéré. Balẹ̀ náà ti mú méjì.
Àwọn baálẹ̀ wa ti ń lọ o.
Asọ́jọ́ kẹfẹ́ kù lóye. Asọ́jọ́ kẹfẹ́ kù lóye kẹfẹ́ kù lóye. Ẹgbẹ́ wọn ẹni jàǹdùkú lóye. Àwọn ọmọ ìlú ẹ̀ka ti mọ̀ pé bàbá kò fún wọn.
Ẹ ó yẹ jàǹdùkú náà láti.
Ẹ jọ̀wọ́ torí Ọlọ́run sẹ́ni tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ mọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ mọ̀ sọ̀rọ̀ lọ́wọ́.
Good afternoon, students. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ káàsán o. Oh my God, oh my God. Tí n bá sọ pé good afternoon, mo sọ fún yín pé ẹ káàsán nìyẹn.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ jọ, at your age, ibo lẹ gbé ọpọlọ yín sí? Kí ló ń ṣe yín ná?
Inú tẹ́ fi sí àwọn aróbìnrin ń bí yín ni.
Inú ò lè bí mi nígbà tèmi náà mọ condition tẹ wà.
Mo láti take it easy pẹ̀lú yín. Inú òbí mi ẹ̀gbọ́n tó bá ní good afternoon, mo ń sọ fún yín pé ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ o.
Ṣé dáadáa mo bá yín? Ẹ mọ ohun tí ó jẹ́ kí inú fẹ́ bí mi díẹ̀ ni pé Àyìndé ni mò ń bínú sí. Ẹ sọ pé kí nìdí?
Kí nìdí o?
Bí gbogbo yóò bá tiẹ̀, yes, bí gbogbo yóò bá tiẹ̀ improve, Àyìndé, mo expect kí Àyìndé ti improve tó pé Àyìndé máa wá ń bá mi lé, mo dẹ̀ tún máa ń kọ́ lẹ́kọ̀ọ́.
Ojúṣàájú ni mí ṣe ni.
Kò ń ṣe bẹ́ẹ̀, Àyìndé ń súnmọ́ mi gan, ó ń bá mi lọ oúnjẹ, bá mi fọṣọ. Àyìndé ò ń disappoint mi o. Ok, jẹ́ kí n béèrè ọkọ lọ́wọ́ ẹ̀. What is photosynthesis?
Photosynthesis, photosynthesis. Photosynthesis ní ibi tí àwọn onífọ́tò tí máa wá yà wá tá a bá tẹ̀pẹ̀.
Kípa ẹ̀sì ẹgbẹ́ kípa ẹ̀sì jàre.
Ọpọlọ rẹ̀ pọ̀.
Ọpọlọ ọlọ́pàá bó dínkù. Ọpọlọ òde ló pọ̀. Photosynthesis is the process whereby green leaf manufacture food for the plant during the day where there is sunlight. Anyway, ìyẹn kọ́ la wá kọ́ bí lónìí tó pé mo mọ̀ pé ìyẹn kò ń tẹ̀ ń ṣe lẹ́bùn yín, mo kàn ń fi yẹn bá yín ṣe lẹ́kọ̀ọ̀kan kẹ́ lè mọ ibi tẹ́ ń lọ ni pé ibi tẹ́ ń lọ ó sì jìn. Yes.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn ògbóhùn, ẹ mọ̀ bá wa sọ Yorùbá sí kó lè mọ yé wa dáadáa.
Ọ̀rẹ́ mi ò mẹ́jọ. Ọ̀rẹ́ mi ò mẹ́jọ.
Ṣé ẹni tí mo mọ̀ bá tí mo sọ yẹn, inú sáyẹ́nsì ló wà. Igi tí ẹ̀ ń wò yẹn, igi tẹ́ ń wò yẹn, bí ó ṣe ń mí tó ń gba atẹ́gùn sá tó ń gbogbo ẹ̀ ní máa kọ́ ẹ. Má wọ̀rẹ̀, má wọ̀rẹ̀, má wọ̀rẹ̀, má wọ̀rẹ̀. Lákọ̀ọ́kọ́, ẹ rí pé ibi tá a wà yóò yàtọ̀ sí ibi tá a wà tẹ́lẹ̀. Ibi abẹ́ igi la wà tẹ́lẹ̀ tá a ti ń kẹ́kọ̀ọ́. Tí a bá dẹ̀ ń kẹ́kọ̀ọ́ ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bí ìṣòro oríṣi, bí ariwo, kí mọ́tò máa kọjá, káwọn ọmọ ọmọdé máa ké ládùúgbò, a ní privacy ń bẹ̀ yẹn, so ibẹ̀ yẹn kò wà conducive fún wa tó enough. Ẹni pé ibi tá a wà yìí tún yàtọ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí madam náà wò tó lọ, tó ń wò lọ, tó ń wò bọ̀ náà, wá gbé owó sílẹ̀ tí ká fi kọ́ ibi pé kí a lè máa kọ́ ẹ̀kọ́ wa lọ, kọ́kàn wa lè balẹ̀. Irú bí ilé ọ̀tún lè kọ́ ẹ̀kọ́ tí ọ̀pọ̀ ní funfun tí á sìnkì sí ọpọlọ tí ọ̀ ń kọ́. Nítorí ìdí èyí, màá fẹ́ kí ẹ dìde kẹ́ pàtó fún madam. Ọlọ́run ọlọ́jọ́ ìlẹ̀ á túbọ̀ máa pèsè fún wa. Yes, ta ló lè rán mi létí ẹ̀kọ́ tá a kọ́ last, ẹ̀kọ́ tá a kọ́ gbẹ̀yìn? Ibẹ̀ náà láti máa bẹ̀rẹ̀ lónìí. Ta ló lè rán mi létí? Yes.
Ẹ dákun, èmi fẹ́ gbà yọ̀ǹda láti ṣó ni. Kí n má lọ tún jọ.
Ìjà rẹ̀ ìjẹ́ pọ̀ta ni mọ́ mi sókú ata o.
Sóyọ́bọ̀.
Akósíbèrú.
Sóyọ́bọ̀.
Bẹ́ẹ̀ pé ẹ̀wà gẹ olórí.
Ṣé ètò ìdàgbẹ́ òwe yàgbẹ́? Ok, gẹ́gẹ́ bí nǹkan tí kí ni nǹkan tí a kọ́ last?
Mọ́ kó òórùn wọlé o. A máa ya sóyìí sóhùn.
Ta ló lè rán wa létí? Yes. Àyìndé, ó yá.
Ikú tó pẹ́ lẹ́dìyẹ tó gbọ́dọ̀ tún pèlè ewúrẹ́. Ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbọ́dọ̀ tún pèlè ewúrẹ́.
Ikú tó pẹ́
lẹ́dìyẹ tó gbọ́dọ̀ tún pèlè ewúrẹ́. Ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbọ́dọ̀ tún pèlè. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ṣàlàyé fún wa pé ikú kò pa.
Eléwúrẹ́ àtàládìyẹ ikú pa wọ́n.
Ṣé ikú tó pẹlẹ́dìyẹ kò gbúdọ̀ pé léwúrẹ́ ní ta kọ́ kẹ́yìn?
Ọmọ kókó orí wọn ti dọ́ta, èmi mọ̀ o.
Ó ṣe jàre, mo tẹ̀ láìpẹ́ wọn.
Ẹni easy this, easy that, easy go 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 everybody. Àwa lọ́kọ̀lọ́ mẹkáníkà ẹnjìníà làwa.
Ẹ gbọ́rọ̀ jàre à.
Ẹni tí bá ti tó lọ sẹ́lẹ̀ sí ẹnjìníà.
Ó ti tó jàre. Ẹ wò, bí n bá ní mi ò ní bínú, ẹ ṣáà fẹ́ jẹ́ kí n bínú sí yín. Àgbàlagbà nínú ìgbọ́dọ̀ máa jágbe mọ́ yín. Ok. Mọ́ sọ̀rọ̀.
Èmi mọ̀. Ẹ kọ́ wa bí a ṣe mọ̀ ṣe responsible.
Tó bá tán, ó gbà.
Ẹ bá ṣe máa responsible.
Ẹ pàdé
Ẹ̀rí gbà á.
Ẹ jẹ́ gbọ́dọ̀ jàre. Ìwọ tí ẹ̀ tó rẹwà báyìí tí mo lẹ́kọ̀ọ́ yẹ kó gbà, ìwọ náà tún pàdé.
À ń gbìyànjú.
Gbìyànjú rádàdà kò sí wa.
Ẹ wo olùkọ́, èmi kàn bá gidi wá ní orí tèmi ò gbéwèé o. Èmi ò gbéwèé o.
Ó ń fa gidi wá. Ẹ tó bá fàgbára kàwé náà kò easy.
Ìgbà tẹ́ni pàwọ́ tá a mọ̀wé, àwọn tọpọlọ wọn ti dọ́ta lẹ́mọ̀.
Ìbára mi. Ok.
Mo ti rántí. Ṣé n sọ?
Àbúrò rẹ mi.
Ẹ kọ́ wa ní state and Khalifa.
Ọ̀rẹ́ mi ọmọ ọ̀nà náà.
Àbúrò rẹ mi.
Ọmọ.
Ǹdẹ́ kó wá sọ fún wa.
Ọmọ ẹ ọ̀rẹ́ mi tó mọ́. Mo mọ̀wé. Kí n kà. State and Khalifa, Abuya, Wumaya, Akwa Ibom Moyo, Adamawa yóò yà, Bauchi, Bauchi, Benue, Mọ́kọ́dí.
Ọ̀rẹ́ mi gbà á.
Mọ́kọ́dí.
Ṣé kí n mọ̀ ká lọ ni? Èmi máa rò pé ilẹ̀ pè é.
Wọ́n ní wá jókòó, wọ́n ní wá jókòó.
Ẹ pàtàkì fún ara yín. Yes, àwọn ará nǹkan tí inú mi máa ń dùn sí nìyẹn. Àwọn ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ tipẹ́tipẹ́ nìyí. Now, ẹ̀dẹ̀ tí ń improve. Mo ní pé gbogbo iná lẹ̀ ti ń get gbogbo nǹkan tí mò ń kọ́ yín. Ẹ tún pàtàkì fún ẹlẹ́kọ̀ọ́. Ṣé wàá rí Mọ́nìsọ́lá? Inú mi tí wàá dùn sí lọ́tọ̀. Ìtorí pé gbogbo ẹ̀kọ́ tí mo kọ́, gbogbo ẹ̀ ló mọ̀ yékéyéké. Mo rí pé academically ó ti improve. Ó ti lọ sọ òyìnbó, ó ti lè gbé òyìnbó kalẹ̀, ó ti mọ báyìí tó báyìí fún òyìnbó kọ́ nǹkan lẹ́sẹ̀. Yes, so òun náà máa kọ́ yín láti sí i lọ. So á lè máa
Nígbà tẹ́ bá dé, ẹ lọ jókòó sẹ́yìn.
Tẹ pẹ́ dé.
Tíṣà.
Ẹ lọ jókòó.
Tíṣà. Ẹ àjòkó ìyá àti kàwé a dẹ̀ ti yege àti.
Ẹ bá pàtẹ́wọ́ fún ẹ
Àkàwé mọ́. Àkàwé mọ́. Àkàwé mọ́.
Kí ló ṣẹlẹ̀? Ta ló mú gbónú yín?
Ẹ gbé.
Gbé ta ni? Ẹ wo, kò tí ì sí láburú, kò tí ì sí láburú gbogbo ilé ọmọ kan balẹ̀. Ẹ̀yọ́ ọmọ kúrú kíláàsì, ẹ̀yọ́ ẹ̀jẹ̀ wà lọ sára wa jọ. Gbogbo ẹ̀jẹ̀ wà pé títà bá lọ pé títà wà lọ.
Bóyá mo lè di tíjà lọ́la. Kọ́mi ABC, bóyá mo lè di tíjà lọ́la. Kọ́mi ABC, kọ́mi ABC. Bí bàtà rẹ bá fẹ́ dún kókó ká, ìwé ló kà.
Ṣé ṣe pé bátìrì ẹ̀ ọkọ̀ ṣáàjì?
Bátìrì, mami, kí ṣe bẹ́ẹ̀.
Ẹ̀gẹ́dẹ́ wá sí ọdún sunkún.
Ẹ you are not see that I is not happy ni. I is not happy.
Ẹ̀sìn náà happy. Kí ni ẹ ń pè bẹ́ẹ̀? Ẹ kí ni sí ọ gangan?
Mami, inú mi ò dùn ní jẹ́ bẹ́ẹ̀. Inú mi ò dùn.
Kí ló fa inú ẹ̀ tí ó dùn?
Mami, ṣé ẹ rí pé our teacher have go? Tíṣà wa ti lọ lábúlé.
Tíṣà yín lọ lábúlé. Ẹ̀ sẹ́bi tíṣà wà níwọ̀ ni.
Mami, ẹ rí pé mo ti spark díẹ̀díẹ̀ ni.
Ọ̀sùpáàkì.
Mo ti spark.
Ọ̀sùpáàkì àbí?
Ẹ mo ti fẹ́ lọ léwe.
Ṣé ìsọ fún ọ pé o kàwé ni?
Mami ń kàwé
O ò lè kàwé kó o jèrè bọ ọbẹ̀, mo sọ fún ọ. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó o rí wú ẹ, o ò ní ka ìwé láyé. Ṣé wèrè sí ọ ni? Ṣé ìgbà tá a sọ wípé abẹ́rẹ́ ọ̀kan ni pé bóyá mo mọ̀ nípa bí tíṣà ṣe lọ?
Àbá mi ẹ mọ̀ ń pa ẹ̀.
Èmi.
Ẹ mọ̀ ń pa ẹ̀ ṣe bẹ́ẹ̀ yàtọ̀ àwọn bàbá baálẹ̀ lẹ́lẹ́ tíṣà lọ lábúlé.
Èyí ọ̀tẹ̀ kàn mí, wò bí èyí ọ̀kan mi. Ṣé èbó láàmà sọ sá? Èbó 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 èbó. Yìí tí ẹ kí á fún gbogbo ọ̀tọ̀ọ̀tọ̀ kúlù kan fún ọ ní owó irú wọn báyìí ká gbowó àní gbowó kò sówó lọ́wọ́ èbó ìsì yìí láàmà sọ kiri ìlú. Andewelem omi òwò ẹ̀bà ọ̀tẹ̀ ní dáàmà bá kiri nù. Ṣé èbó ní kàn àbòwó?
Ewu ìlọ bá màmá ní Èkó, Èkó State.
Ìyá rẹ wo lọ́wọ́ lẹ́kọ̀ọ́?
Màmá barista ìlọ bá wọn lẹ́kọ̀ọ́.
Ìwọ́n lé Èkó, ó mọ Èkó, òde kò rí.
Ìmọ̀nà.
Ǹjẹ́ wọ́n kó ọmọ wèrè, wọ́n kó wèrè lẹ́kọ̀ọ́ ní ìsìn. Wọ́n kó ọmọ èmi bá bẹ́ẹ̀ gan, ojú mi ọ̀sàkàsẹ́kọ̀, ẹ̀ẹ̀kan tí mo lọ mo sì rìn ni. Ọlọ́mọdé yìí ò sì rìn. Orí ẹ̀ ọ̀yà wọnú ilé báyìí.
Mami, ilé Èkó jẹ́ ilé Èkó.
Ní a máa bí ọ̀rẹ́ wọ kú òrùlé, gbé ọbẹ̀ kaná fún mi kó gbómi kaná, kó tàbà mọ́ ń bọ̀. Nílé Èkó wèrè, ẹbí tíṣà ni ó. Ní a máa bí ọ̀rẹ́, jẹ́ àdúgbò èbó lẹ́nu ẹnu lé.
Mami Sparky. Mami bẹ́ẹ̀ bá ti bá ìbọ̀wọ̀ mọ́tò mi dání o, ilé Èkó. Ẹsẹ̀ o, ilé Èkó.
Yéé!
Kíni? Kíni?
Ah, so ṣé wọ́n mọ̀ sí ọ?
Kí ló sí ọ?
Sọ agbára lójijì báwọn. Ah, bọ̀sẹ̀ gbá wọn dùn mí o, ọ sì máa gbá mi báwọn, sọ́sẹ̀ léṣe ni.
Kí ni sí ọ? Kí ni ṣe bọ́lọ̀ ń lọ ibo tó dé tó ń tọrí bọgbó?
Mọ̀dẹ pápẹ́ kan fún egbèrè ń bẹ̀ wọn, òun fẹ́ lọ òbí ó ti mú un.
Egbèrè. Egbèrè.
Ah, ṣé wọ́n ti já ọ sí ni? Wọ́n ní ọ̀bẹ ilé gbá ẹni egbèrè mú, owó dénú owó tabua.
Ṣé wọ́n ń di ọ ni? Tí bá ṣe pé orí burúkú ń bẹ ẹja, ìwọ dẹ páńpẹ́ lẹ́fẹ̀ẹ́ gbére. Ṣé egbèrè wá jẹ́ asínrín àbí eku àbí ẹran ọ̀yà tó fi dẹ páńpẹ́ lẹ́fẹ̀ẹ́ gbére?
So wọ́n mọ̀ pé egbèrè ẹranko náà lè gbére ni.
Ó dìgbà tí gbére bá gbá ọ létí tó bá tẹsẹ̀ lébọ̀ fún ọ kó tó mọ̀ pé o kọ̀ọ̀kan.
Egbèrè ó gbé tí a méjò.
Ìfọ́ tí egbèrè ò dáa, àmọ́ ìfẹ́ gbà ọ̀gbọ́n kó má lọ jẹ́ pé o fẹ́ pòráǹgìdá ọmọ kan, ṣé kò ń ṣe pé ọmọ kan ló lẹ̀ mọ́ bẹ́ẹ̀ òun?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, ó tiẹ̀ ní tí mo ti ń wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo rò fi ń rìn lálẹ́ àná.
Ẹ̀ kí ló dé tó ṣe wá wá sọ́dọ̀ mi nígbà tó ń wá mi tó ń torí bọ́
Ìgbà tí ń fi rò pé ń bọ̀ sọ̀rọ̀ ilẹ̀ ti sú. Ọ̀ sì wá bí a ti mú ń ṣeré ọmọ tó ṣẹlẹ̀. Mo ń lé Èkó lọ́la.
Ọ̀yìn?
Mo ń lé Èkó.
Kí ni mú wa àtẹ̀kọ́? Kí ló tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí?
Èkó tí mò ń lọ lọ́sẹ̀ yìí. So o ti gbọ́ orin ìpadàbọ̀ Abìjàbí ẹkùn tí ń bè dé láti Èkó òun tabua owó tabua òun ní bà.
Ìwọ Ọlọ́run máa ṣàánú mi o. Èkó ọ̀hún lọ lọ tẹ́lẹ̀ tó fi padà wá sábúlé tó rí nǹkan kan ṣe. Ó tún lọ sẹ́kọ̀ọ́ ọ̀run sọ́fẹ́ gbára ń tù ní.
So tọ̀tẹ̀ yàtọ̀.
Ó yàtọ̀. Bíi ti báwo ni?
Ṣé bó mọ mọ̀dàm?
Ọyìn. Mọ̀mọ́.
Mọ̀dàmú olówó tó wá tá a lé lọ.
Ọyìn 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 ọyìn.
Ó ti ní kí Mọ́rìnsọ̀lá àbúrò mi kọ́ mọ bọ̀ lẹ́kọ̀ọ́. Bàbá mi sì ní kí n tẹ̀lé lọ kí n gbowó orí rẹ̀ bọ̀. Mo lọ tọ́ Mọ́rìnsọ̀lá sí kò nù.
Mọ̀dàmú yẹn ó sì sanwó gidi o, owó burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀.
Owó tabua nínú owó táwọn yìí sọ wá mọ tó ṣẹlẹ̀ tí mo fẹ́ rí ẹ fún gangan ni pé ọmọ bá mi jayé lẹ̀ kí n tó dé bó bá fi diwò yọ̀la kẹ́ ẹ ti mọ́ ọmọ tí kẹ́ ẹ ti máa polú kẹ́ ẹ ti máa da gbogbo nǹkan rú kí owó olú ti mọ̀ mọ̀ pé àmẹ́jọ ti ń bọ̀ ládẹ́kọ̀.
Wọ́n sọ̀rọ̀ jù, wọ́n sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ wèrè iṣẹ́ oníkọ̀ jàjà jọ iṣẹ́ kí ni wèrè gbà.
Mọ̀ trọ́ọ̀sì ẹ̀ náà ni ìwọ lọ̀rẹ́ mi tó já. Ó yẹ kí n sọ fún Jẹ̀sà ni, àwọn Jẹ̀sà ni yóò mọ̀ sèrè ni yóò mọ̀ da gbogbo nǹkan rú, òun mo sì sọ fún ọ tó mọ̀ kó ọjà fáfá dáadáa wọ́n ní mo fẹ́ kọ́ ṣiṣẹ́ wọn.
Ó sì yẹ ká jọ lọ ní o, tí ó bá ṣe pé nǹkan tèmi náà fẹ́ ṣe lọ́la, torí pé mo mọ̀ pé Èkó yẹn yóò sàn án dáadáa, àmọ́ tí ojú bá yẹjú kóhùn mọ́ yẹ o.
Ẹ ń wọ̀nyàn lè yẹ ó ti dáa tó ní tó fẹ́ ṣe.
Torí pẹ̀tẹ̀tẹ̀lẹ̀ náà ká ní ọ̀ ní tọ́ọ̀sì náà ní tẹ́lẹ̀ àlè jọ lọ. Mo má búrò mi lọ bìkan lọ tà, ó sọ pé a sì jọ lọ, a jọ ṣe kí ni ó sì má búrò tiẹ̀ ṣe bó náà bìnrin àtọ́ bí tẹ̀lé ọ ṣe bóbìnrin náà ni.
Ọlọ́kọ̀júà ni ọlọ́kọ̀júà.
Ntọ́ fẹ́ òun ní fún ọ ṣùgbọ́n tí náà lọ́mọ mú kí n sì fún ọ lọ́tí tó mọ́ mú kọ́ sì jẹ́rán ọgbẹ́ kọ́ sì ṣe mọ́ tó bá wọ̀n ọtí tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣe tó mọ́ mú kí lorúkọ rẹ̀ náà. Ó lọ́ọ́ tí kan tó ṣẹ̀ṣẹ̀ mọ́ mú sí.
Mísìn.
Gbé mísìn.
Mísìn.
Mísìn òun rà bọ́ọ̀sì lè rí mọ̀ rà bọ́ lẹ́kọ̀ọ́ yóò tẹ̀ sí yóò yapa lẹ́kọ̀ọ́ ní mọ̀ rà bọ̀.
Ọ sì kún kankan, sì kún kankan tó bá máa sóre sóre rẹ pé kí n lè dúpẹ́ ọgbọ̀mọ fíìmù mi ò mọ̀ pé mi máa ń last late.
Ẹ ṣàfún bẹ́ẹ̀ fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àìwá ẹlẹ́nu ẹlẹ́nu.
Mọ́rìnsọ́lá, ṣàlàfíà ni àwọn aráàlú ńkọ́?
Àdúpẹ́. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ṣé ò sí mo rí ẹ o?
Mo ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn tíṣà wa wọn ì wá mọ́. Èmi sì ni mo sì ti ń gùdù. Wàláì mo ti ń spáàkì, mo ti ń spóòkì. Bí mo sì ti ń spóòkì yẹn, mo ń wò wípé kí n máa continuation rẹ̀ nínú bí. Mo wá ní kí n gbéra mi kí n máa bọ̀ wá bá yín.
That is very good. Tòótọ́ ni. Mi ò mọ why táwọn teachers ní ò ṣe wá mọ́. But I'll look into it. Màá find out pé kí ló ṣẹlẹ̀ tí wọn ò fi wá mọ́. Bó ló wá ń gbé báàgì lọ?
Mo ní máa bọ̀ níbí ni.
Kò wá sí ibà.
Kí wọ́n máa bá yín gbé níbí.
That is not a problem. Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀. Mo lè gbé bíbá yìí, àmọ́ ṣáwọn bàbá ti mọ̀?
Wọ́n mọ̀. Wàláì mo sọ fún wọn kí n tó kù lábúlé.
Wọ́n dẹ̀ gbà?
Wọ́n gbà ó. Wọ́n gbà. Àwọn náà ní kí bọ̀dá Jamiu tẹ̀lé mi wá.
Ọ̀dà. Ok, gbé báàgì wọlé kó wá ṣe oúnjẹ fún bọ̀dà.
Ẹ ṣeun má.
Ó wọlé, ó wọlé, jókòó jókòó, mójú o mọ́ra.
Bọ̀dá Jamiu, kí mo ṣe fún yín?
Kọ́mọ gọlọtọ̀ gọlọtọ̀ báyìí kó kúrò lé. Sójà wa jẹ́ bíbá yìí ni ẹ wá ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o. Wíwá wá bíbá yìí kò tí wá ṣeré o. Kọ́mọ gọlọtọ̀ gọlọtọ̀ kó wà lábọ̀ yìí ká mọ̀ ọmọ ibi tó ń gbé. Kí gbogbo ẹbí lè wà ń bẹ. Ṣé ẹ ní pé eléyìí sọmọdé ni? Sẹ́yìn ò mọ̀túmọ̀ rẹ̀ ni. Bígbà tẹ́yọ̀ kidnap ọmọ nù, ọmọ tó di gọlọtọ̀ gọlọtọ̀ báyìí, sẹ́mo yìí tó fi bọ́ tó tó yìí ni. Iye orun tó ń bẹ lórí rẹ̀ mo mọ iye tí mo ná lórí rẹ̀ kó tó di bó ṣe irun tó ṣe yìí, kó tó di bá máa mú bọ̀ mọ́ ẹ̀ wọ́n ní tẹ̀lé wá ni o. Nígbà tí tẹ̀lé kí n tó máa lọ, ẹ mọ̀ béèyàn bá ra lẹ̀ nígbà tẹ̀ ra lẹ̀ odidi tẹ̀ kọ́ sí bíbáyìí, ẹ sá sanwó ratification, ẹ sì sanwó àwọn ọmọ onílẹ̀, ẹ tún sanwó transformation. So bó ṣe wà yìí á gbowó orí rẹ̀ kẹ̀ tó máa lọ. Kì í ṣe pé ẹ fẹ́ o, pé kò yóò kàn jẹ́ máa gbé lọ́dọ̀ yín, owó tẹ̀ sọ pọ̀. So ẹ sọ ìtẹ́ bá ní ẹ̀yà káṣí negotiation ni kí n tó máa lọ.
Ok, ọ̀rọ̀ yín yé mi dáadáa, Mr.
Améjò ló yẹ. Mr. Améjò ló yẹ.
Bọ̀dá Jamiu náà ń jẹ́, má dá wọn lóhùn.
Ok, Mr. Jamiu, ọ̀rọ̀ yín yé mi dáadáa. Nínú ìwé òfin gan-an, ẹ̀ṣẹ̀ ni kíyàn gbọ́mọ lọ́mọ láì ṣe pé àwọn òbí ẹ̀ fi wọ́ sí.
Ẹ sọ lè bẹ̀sì ní làákàyè, ọpọlọ yóò ní ìjọba.
Bẹ́ẹ̀. Ẹ ṣe. Mọ́rìnsọ́lá, sórí wàá wá padà sábúlé, èmi á wá mú ẹ ní abúlé bó ṣe yẹ àti bó ṣe tọ́.
Ẹ fi mí lẹ̀, Bọ̀dá Jamiu, ẹ báyé mi jẹ́, ẹ báyé mi jẹ́.
Kíni tí ọ kíni tí ọ bówó ó ti lọ sókè nu kó gbẹ́dá kó dídé jáde bọ̀ ndé kó jẹ́ mọ́ lọ. Dídé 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 tí ẹlẹ́sẹ̀ yìí gbàbí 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 alákòóbá gbàbí ó wọnú lílọ nísó kò lè yọ owó mọ́tò náà, kò yọ owó ọkọ̀ nísó nísó tó tẹ̀ jáde nísó nísó ta ẹ sì ronú kú àdá náà fẹ́ ti lè rówó ẹ̀dẹ̀fẹ̀ gbọ́mọ sọ́dọ̀ wọ́n fẹ́ ṣe lẹ́dọ̀ ọmọ mi.
Wọ́n fún yín lọ́wọ́ ọkọ̀.
Ṣé yàn làwọn ilé ìṣá?
Etí ẹ mélòó?
Méjì ni bàbá.
Kí ló fi ń ṣe?
Ọ̀rọ̀ mo fi ń gbọ́.
Ó fi ń gbọ́rọ̀?
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo wá fẹ́ sọ fún ẹ sìn, orí ilẹ̀ tá wà yìí, mi ò fẹ́ rí kéèyàn kankan já búlọ̀kì sórí ilẹ̀ yìí débi pé wọ́n á wá máa kó yẹ̀pẹ̀ síbẹ̀ àbí wọ́n á wá gbé jígà, wọ́n á sọ pé àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ gbẹ́ ihò àbí wọ́n fẹ́ lu kínní. Ẹni tó bá dánrú ẹ̀ wò tẹ́ bá lórí ilẹ̀ yìí, tán bá pé 10 kán má pè lọ, àbí kò yẹ? Wọn ò gbọ́dọ̀ pé padà.
Tó bá pé wá kọ́ má pè lọ.
Wọn ò gbọ́dọ̀ pé padà.
Àbúrò ẹ kú jókòó.
A àmẹjọ.
Mò ń bọ̀.
Ká bẹ́ orí wọn.
Ẹ mo fẹ́ rẹ Kẹ bẹ́.
Ká bẹ́sẹ̀ wọn. Tó bá ṣe é ṣe ká rì wọ́n mọ́lẹ̀ lóye.
Ẹ rí.
Á ṣe kọjá bẹ́ẹ̀ ṣe rán wa.
Àmíjò kí ni? Tẹ bá ti wá ṣe tán, ẹ wá bá mi ní ọ̀dọ̀ baálẹ̀. Ẹ ti gbọ́?
Mo gbọ́. Àgbọ́yé.
Àmíjò, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Bàbá olóyè, nǹkan tó ń ṣe mí pọ̀ o, nǹkan ṣe mí gan o. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe ń rí mi yìí, inú ń dùn mí, etí ń dùn mí, orí ń fọ́ mi, gbogbo nǹkan ní ń ṣe mí. Ìfúngọ́ ó já mi jẹ, àìsàn tó gbé lára mi pọ̀ gan bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Éèdì a máa ṣe ẹ o.
Éèdì mi mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ o, kéèdì sáà má ti dì mí. Bọ̀dọ̀ àgbà àìsàn ní éèdì yẹn, ó ń ṣe mí, ó tẹ̀ tí ń ṣe mí gan ni, ó ń ṣe mí.
Wo ibi tó lọ, kí ló bá bọ̀ bẹ̀ jáde?
Yóò dáa fún yín bàbá. Ẹ sákù mọ̀ pé mo lè kú. Ṣé tí ẹ bá dẹ̀ lọ bì kan, ó sì mọ̀ pé kí ló bá bọ̀ o, bó ń tó bá bọ̀ o, mi ń bá tó dàbọ̀ láti Èkó tí mo lọ. Ṣe rí mọ̀dàm tí mo ń wá bí? Mọ̀dàm kan náà láti Èkó.
Láti Èkó.
Ah, kò mọ̀ ní dá fẹ́ tó bá ń parọ́ o. Ayé onírọ̀ mọ̀ ní dá o. Mọ̀dàm ò yà ayé rárá léèyàn. Mọ̀dàm parọ́ gan ni. Àṣé tẹ́ bá nílé mọ̀dàmú, gbogbo eku bó ṣe ń lọ rè, tó ń bọ̀, tó ń lọ, tó ń bọ̀, láì ṣe pé àwa nù gbó, àwa tá à ń gbábúrẹ́ gan kò ṣekú nu yàrá wa. Kí mọ̀dàmú wa sọ pé odidi ọmọ rìn ọ̀la tèmi kí n mú lẹ̀ kémi mọ́ ọ lọ. Màdàmú kò yá yí pa.
Èmi mọ̀ ẹ, èmi ti mọ̀ yí pé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Bàbá mi tó wá sọ pé ọmọ òun o kó padà sọ́dọ̀ màdàmú, tí màdàmú ò bá lówó lọ́wọ́ àwọn ò mọ̀ gbà díẹ̀ díẹ̀. Wọ́n sọ pé ìbọn ti máa ń sanwó owó orí èèyàn ní àsọlúmẹ́ǹtì. Nígbà tí ó ṣe pé èèyàn náà yáwó lọ́jà tó ní ọmọ àwọn àsanwó ọmọ ní ọ̀la ní àsọlúmẹ́ǹtì. Mo ní láíláí ìlé ìgbà tí kì í gbowó dání. Bàbá mi bá sọ pé kí ìyọ̀dá rẹ̀ sílẹ̀ kọ́lọ̀ máa gbé bẹ̀. Mi sì mọ́ tí máa ń ṣe bàbá mi. Bàbá mi ò láyà o. Ádàkẹ́ bá bàbá mi sọ̀rọ̀ o. Nǹkan ṣe bàbá mi o. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe máa ń sá sọ̀hún, mo máa láìkí rẹ̀ pọ̀ o. Bàbá mi sì máa ń sọ lọ́jọ́ ọmọ máa bú mi pé orí ẹ̀ pàtàkì bí orí bàbá olóyè.
Orí mi rí pẹ́tẹ́kì, èmi ló ń bùn.
Ọmọ sọ pé mo jọ yín, bọ́sẹ̀ máa sọ pé mo jọ yín báyìí, inú mi máa ń dùn ni. Bí mọ́ tí mo fi jọ bàbá mi, orí bàbá mi kan tó pa nìkan ni mo rò bí nǹkan tí mo jogún lára bàbá mi àti ìyàkuyà tó yàsọ̀ wọn tó wà lára wọn tó ti yàsẹ̀ mi náà lára.
Wò ó, jẹ́ ń sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ, ṣo fẹ́ gbé òótọ́ ọ̀rọ̀? Ìgbà tí bàbá ẹ fẹ́ bí ẹ, àtọ̀ mi ló wá yá, òun ló jẹ́ kémi pẹ̀lú ẹ jọra.
Bàbá mi yàtọ̀ lára yín.
Ẹ àtọ̀ mi ló yá ló fi gbé ẹ jáde.
Mo mọ̀ ń wò náà pé àwọn kan tó bá bú mi nínú lẹ́gbàá mi, ó sọ pé orí ẹ pẹ́tẹ́kì bí orí bàbá olóyè. Orí mi pẹ́tẹ́kì bí bàbá olóyè. Nǹkan tí mo kàn rí pé ń tijọ́ bàbá mi ni pé ó pa lórí, mo pa lórí, ẹ̀yin ò pa lórí.
Èmi ló ń bùyàn o, orí mi Ẹ.
Ẹ parí bàbá mi.
Hello? Hello? Ah. Dìlọ́ àbí ẹni tí ẹ ti ń pè ọ́. Ẹ̀dùn kí ni dáadáa ẹ rí ilé tí mo ti tọ́ ń bá mi sọ yìí? Ṣé wọ́n bí sórí mọ́ jẹ ni àbí wọ́n sun ẹran mẹ́ran kó kàkà pa? Kí ló lè tó bẹ́ẹ̀? Ah! Kí ni dáadáa yẹn? Ṣé wọ́n jẹ́ mọ́jọ́ ọmọdé ni àbí orí oyè bàbá mi mọ́ wa? Bẹ́ẹ̀ ni, orí oyè bàbá mi mọ́ wa, èmi mo sì joyè èmi lẹ́yìn. Kí ló dé?
Ah! Ẹ kí ló ń pè é gangan náà?
Bàbá tàbí kọ́
Wá wo gbogbo rádaràda tó ń ṣe níbi tẹ́ wà yẹn, ibẹ̀ ni kò mọ o. Tó bá gbé rádaràda wá sínú ìlú tiwa bí ògùn wà lẹ́ rẹpẹtẹ o. A máa fòrò lé ẹ, eégún á jáde nítorí títí ẹ, wàá máa gbọ̀n, bó ṣe ń gbọ̀n ló máa máa yàgbẹ́ tó máa máa tọ̀. Ògùn wà lẹ́ rẹpẹtẹ bí jìbà ló wà lù wá bí. Tó gbádùn lọ, tó wá mọ́mọ́ wa, o tún wá gbé lọ, o fẹ́ jí wa lọ́mọ gbé.
Kí lẹ fẹ́ gangan sá?
Baálé ń sọ̀rọ̀, baálé ń sọ̀rọ̀, owó kí ló ní gan? Tọ́ba ẹgbẹ́ jùlọ ọmọ jẹ́ àlọ́mọ pé irú rẹ̀ dáadáa wọnú. Jẹ́ kí n sọ fún ọ. Òsàjìbó ń bẹ́lẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni òsàjìbó ń bẹ́lẹ̀ yìí tó ní lè délẹ̀ mọ́ láéláé.
Ṣé ẹ̀ ń threaten mi ni?
Má gẹ́gẹ́ kókó lórí kíní àgbàgbé tó ń ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni.
We are saying thank you, Jesus.
Thank you, my Lord.
We are saying thank you, Father.
Thank you, my Lord.
We are saying thank you, Jesus.
Thank you, my Lord.
We are
Thank you, my Lord. Jésù Olúwa wa. Àmín. Nínú ìwé Ọlọ́run mi nínú Bíbélì mímọ́, ó sọ bẹ́ẹ̀, ó ní pé tí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ bí.
The Bible spoke that if you are do good, your body is do good.
Eh?
If you are do good, your body is do good.
Ara. Ìdí rèé tí a ṣe gbọ́dọ̀ ṣe rere ní ilé ayé. Ìwà àgbèrè, ìwà panṣágà, ọmọ tó ń ta tẹ́tẹ́, ẹni tó ń mutí, tó ń ṣe káàkiri, gbogbo ìwà tí ò bá tolúwa mi mu, ẹ jẹ́ ká pa á mọ́.
We are comot everything he spoke.
Ẹ́?
And we are comot everything he spoke.
Galatia nínú ìwé Olúwa mi, orí 5 ẹsẹ̀ 17, kí ló sọ níbẹ̀?
In the book of Galatians chapter 5 verse 17, which says, and I read, "For the flesh lusted against the spirit, and the spirit against the flesh, and these are contrary the one to the other, so that ye cannot do the things that ye would. But if ye lead of the Spirit, ye are not under the law. Now the work of the flesh are manifest, which are these: adultery."
Ó ti tó, ó yá.
Ẹ̀hẹ́n. Nǹkan tó ń sọ ni pé gbogbo nǹkan tí wọ́n kà yìí, wọ́n ní ká má ṣe mọ́.
Gbogbo nǹkan wo?
Gbogbo nǹkan tó kà ní Bíbélì.
Ìdí rèé tí a ṣe gbọ́dọ̀ ṣe rere nínú ayé wa, torí pé rere ló pé. Fún ìdí èyí, ẹ jẹ́ ká ṣe rere, torí tí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ.
Let us do good, because if you are do good, your body is do good.
Ok, ẹ jẹ́ ká padà sọ́rọ̀ wa. Ṣé ká má pa gbogbo nǹkan tó sọ náà lọ àwọn òkè? Ẹ understand, ẹ jẹ́ ká jẹ́ kó ra lọ bẹ́ẹ̀. Àwọn alákọ̀ máa mọ bá ṣe máa ṣe gbogbo nǹkan wa nínú.
Ṣùgbọ́n ká sòótọ́, owó wà ní real estate gan bàjẹ́bàjẹ́, débi pé wọ́n á rò pé èèyàn ṣoògùn owó gan.
Èyí ó ti ṣògùn owó tó bá ti ń ṣe real estate náà, ogún owó gangan nìyẹn.
Bàbá ọdún owó dẹ̀ ní business kan tí fẹ́ dáwọ́ lé, but mò ń wò pé kí n má já àwọn pàdé mi sí.
Sórí business tí ó wà ní mind ẹ̀ tó ní idea ń pa ẹ̀, o ní láti já wa, because nǹkan tó wà nílẹ̀ láàrin mi àtàlàyé, mo wà very sure pé nǹkan tó fẹ́ sọ yẹn kò lè tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́.
Àjọsọ bẹ́ẹ̀.
Àlàyé jẹ́ ń sọ, ẹ mọ̀ pé ọwọ́ tẹ fi mú wa, ẹ mú wa bí ọmọ ìyá ni. Ẹ jẹ́ ká rí bí èèyàn kan ju èèyàn kan lọ àbí èèyàn kan ju èèyàn kan lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé business tèmi àtàlàyé dáwọ́lé báyìí, ṣé rí àwọn ìlú kan wà, nǹkan tó pọ̀ ń jẹ wọ́n ń yà, táwa dẹ̀ ní access sí láti kó wọbẹ̀ gẹ́gẹ́ bí páwa lajú ju àwọn lọ. Ṣé rí àwọn kọ́ọ̀pù yìí tàbí ráàmù ọtí, tàbá kó dé ìlú yẹn, kódà kó jẹ́ ₦1 láta, àá jèrè nídìí ẹ̀. Ṣé rí north, bó ṣe ní àwọn já tó àwọn ṣe kinní kan bọ́ lówó tó yẹn, àwọn nǹkan kan wà tó ṣe pé wọn ò ní àìjẹ́ àǹpa ẹ̀ rárá rárá rárá. Ṣé rí àwọn bàtà táwọn kọ́bílà kan máa ń ṣe yẹn, àwọn aṣọ designer táwọn wọn ń wọ̀ ń bẹ́ẹ̀, tá a bá ran ta kó bọ́ǹdù ẹ̀ wọnú north, wọ́n máa tún rí, ó máa yàtọ̀ sí nǹkan táwọn ń wọ̀ ń bẹ́ẹ̀. With that alone, ilẹ̀ wọn a máa lásẹ̀sì sí, a máa gba gbogbo ẹ̀. Nǹkan tèmi àtàlàyé ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Bí a kẹ́ súnmọ́ àlàyé kan gbé yín débẹ̀ tó lèmi ti débẹ̀ already o.
Jẹ́ kí n buttress point yẹn. Ṣé orí nǹkan tó ń sọ ni pé ṣé mo pé àwọn ìlú kan wà tó jẹ́ pé nǹkan tí wọ́n ní àwa ni, táwa bá gbé débẹ̀ á dowó fún wa. For example, bóyá bí ìlú tí yẹn sìn ẹ̀ lómi tó dáa, àwa gbómi débẹ̀, ṣáà short a lè short torí a máa provide good water fún yín yẹn. Torí níbi tó bá ṣe business yẹn dé, wà popular jọba mi lọ, wà á kọ́kọ́ kí ẹ kó tó kó yé ọba mi, torí pé òun provide, ó kọ́kọ́ create employment fáwọn aráàlú yẹn. Owó ẹ̀ tó níyẹn, ₦1 ẹ̀ tó fi ṣe owó, ó sàn ju ₦5 tó kàn ń sùn lé lórí lọ, torí tó bá padà kú náà, ₦5 àwọn tí ò mọ̀ bóyá ṣiṣẹ́ ló máa lọ. Míwàá onídàá ti náwó ẹ̀ ṣe business jèrè kó dẹ̀ jáyé, ó ṣe gba iyì ẹ kó tó di pé èrò máa jẹun tó kú ẹ̀. Ẹ kò fi ṣe business kó náwó ẹ̀ dànù, kó ṣe business, kó fi ṣe business fáwọn èèyàn. Torí gbogbo wèrè wa náà ẹsẹ̀ mẹ́fà ni. So ìgbà tó bá wà láyé, kí la fẹ́ sọ nípa tiẹ̀? Ṣé wọ́n ṣe jọ́ rẹ̀ tá à ń ṣe business yẹn, tá à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ yẹn náà, ẹ jẹ́ ká máa rántí pé a ní láti tún expand, expand, that is it.
Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Mo dẹ̀ ní interest lórí business.
Ò ṣe ní ni ó máa ń ní ibi tó jẹ́ pé ibi tó bá ti fẹ́ yọ lọ́mọ á ní interest. Báwo ni tí mo bẹ́ẹ̀ sọ?
Ẹ ṣé ti Ogun State ni?
Ah, no, kúrò lóko tí a gbogbo ìgbà yẹn pa kúrò lóko State. Mo fẹ́ jẹ́ kọ́mọ̀ pọ́mọ̀ Ìjẹ̀bú gidi ni mímọ́ ti kúrò bẹ́ẹ̀ ti ìlú àlejò ayé gangan mo ní interest lórí.
Ẹ mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. And mo ní ọ̀rẹ́ kan, ọmọ Ìgbò ni, ó ní owó lọ́wọ́ gan. Ẹ sà, bó ṣe ní owó lọ́wọ́ tó yìí náà, ó tún gan o. Ó máa ń ṣe bẹ́ni tó gọ̀ tẹ́ bá kọ́ rẹ̀, àmọ́
ó ọgbọ́n orí ọmọ Ìgbò pọ̀ gan.
Ó ní owó tó pọ̀ gan. Mo ti fi ń lọ bọ̀, mo ń lọ sọ́dọ̀ ẹ̀ lọ́la. Ibi tí bá dì mọ́, màá pẹ́ yín lórí fóònù, màá tú ẹ̀yìn. So tó bá ti dọ́dọ̀ ibẹ̀ lẹ́yìn tí máa continue.
Sọ̀rọ̀ ẹ jọ tó lọ́nà ibi ẹ má débi ibi tí bá ti dé, ẹ má débẹ̀ o. Ṣé ń bá lọ Àbújá yẹn lọ Kánò?
Aláìní àti ìjọba ní ẹjẹ́ káwọn gba.
Ṣé ń bá lọ Kwara, ìwọ lọ Ọ̀ṣun?
Aláìní àti ìjọba.
Bàbá,
ó dà kí n máa pa business mi ti o.
O fẹ́ ṣe ìta Ẹ wàá sọ owó lè bá wa.
Àbí náà.
Àwa
Ẹ jẹ́ kó máa jẹ́ sọ́ọ̀nì mẹ́fọ́ náà.
Má jẹ́ sọ́ọ̀nì.
Bọ̀ kí ni gbogbo rubbish tó ṣẹlẹ̀ bí báyìí? Kí ni nǹkan tó ń try láti bá mi sọ? Wà á lè tajà owó ẹ̀ ò ní pé ṣé fẹ́ jẹ́ gbárùn ni, ṣé wèrè ni ẹ ni? Ṣé ẹ ní nǹkan báyìí ní family? Kò sí nǹkan nínú ẹbí yín tó kóró nǹkan báyìí jọ àbí? Àtòrí bẹ́ẹ̀ ló ṣe ń ṣe báyìí. Olórí burúkú dẹ̀ ni, olórí burúkú dẹ̀ máa nù ẹ́ pa ni. Máa wọ èmi ni máa pa ẹ́ kúrò níbàyìí.
Mo sọ fún ọ̀gá, mo sọ fún ọ̀gá, ẹ má bínú.
Mo sọ fún ọ̀gá, Ṣé o fẹ́ Ebuka ni?
Mo sọ fún Ebuka. Irọ́ ẹ̀
Ó fariwo. Kí ló fariwo?
Kí ló fariwo?
Tẹ́ sọ pé ẹ fẹ́ pààyàn, ta lẹ fẹ́ pa jẹ́? Ta láti O fẹ́ pa?
Ọmọ yìí máa pa jẹ. Máa pọ́ ọmọ yìí jẹ.
Pa náà. Pa.
Ebuka, you dey date this girl. Ebuka, you dey date this girl. You dey date this girl.
Ṣé o mọ nǹkan tó ń ṣe àṣà? Ṣé o mọ nǹkan tó ń ṣe? Ṣé kò ń ṣe pọpọlọ ẹ lọ? Ṣé kò ń ṣe pé o ní recent problem? Nítorí òun tàbí you dey date, you dey date, kí ni date nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ́ tó pariwo.
Last week, ó tajà, owó ẹ̀ ò pé. This week, ó tún tajà, owó ẹ̀ ò tún pé. Ó lóun ti sọ fún ẹ.
Ẹ̀hẹ́n. And then ńkọ́?
Na ẹ̀ àbí?
And then ńkọ́?
You dey date this girl, Ebuka. Wetin you see for this girl?
Something is wrong. Something is wrong with your head.
Ah, Ebuka.
Will you shut up there? Ìwọ ló fẹ́ mi ní àbí mi mo fẹ́?
Ara àjọ fẹ́ra wa ni.
Ìwọ àti ta ni?
Èmi àti ẹ.
Mo rò pé ìyà ń jẹ. Ìyà ń jẹ oúnjẹ kọ́. Jẹ́kúrí yẹ pé. Jẹ́kúrí yẹ pé. Kú mú kò tó ń ṣe. Kẹ̀kúra yín kẹ̀kẹ́ get away.
This girl must comot for here. She must comot for here. She must comot for here.
Tí kò bá comot, kò gbé comot. Nonsense. Àbí kí ni gbogbo pálapàla òṣì yẹn?
Ẹ Ebuka, kí ló ṣe wà tí awọ ẹ̀ tẹ́ ń jà?
Thank you jàre, bọ́n ṣe ń bí ní nìyẹn. Ẹni tó fẹ́, ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di àgbọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ here ó explain the situation fún mi, òun ní problem. So ó yọ nínú owó ọjà tó jẹ́, ó fi sort problem yẹn, ó ṣàlàyé fún mi gẹ́gẹ́ bí good Samaritan tí mo jẹ́. Mo ní kó máa wọ̀rọ̀ pé máa wá bí mo ṣe máa sort ẹ̀. Òun ní eléyìí gbọ́ ló mọ̀ sí tó bẹ̀rẹ̀ sí í pariwo. Kí ni gbogbo rubbish yẹn? Òun ló fẹ́ mi àbí mi ni mo fẹ́?
Ebuka, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìwọ ló fà á.
Lọ́nà wọ́n?
Wọ́n ti sọ fún ẹ, wọn kì í bóbìnrin dòwò pọ̀. Téèyàn bá bóbìnrin dòwò pọ̀, èèyàn kì í jèrè bọ̀ ń bẹ́ẹ̀.
Ìyẹn kọ́ ni kó máa sọ. Mi ìbá dòwò pọ̀, mo fi sí in charge ní business àjogúnbá ni. Ìwọ̀n ni yàrá yẹn mi ṣe tó fi jèrè.
Ọtí.
I'm telling you, hereditary ni.
Ebuka, sórí àwọn business kan wà tó lè ṣe. Àwọn ìlú kan wà tó jẹ́ àwọn ìlú kéréje kéréje tó wà ní surroundings wa. Àwọn ìlú kan wà tó jẹ́ pé bàtà, àwọn bàtà táwọn cobbler máa ń ṣe yẹn, oúnjẹ wọn yà ń bẹ̀ yẹn. Àwọn ìlú mi wà, omi, àwọn ìlú bẹ́ẹ̀ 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 wà tó jẹ́ pé àwọn ìlú kéréje kéréje tó wà ní surrounding wa, wọ́n nídìí nǹkan. Ìwọ dẹ̀ lówó, o lè fi. Mo ní ọ̀rẹ́ kan tí mo lè mú ẹ lọ bá tó bá mind. Tó bá lè farabalẹ̀, tó bá ṣe business pẹ̀lú ẹ láàrin 1, 2 to 3 months, ìwọ náà wàá rí changes. Obìnrin ò ṣe bá dòwò pọ̀.
Ah, very good. Ah, now you are talking now. Ó ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó mọ̀ pé business tycoon lèmi jẹ́. Now, okay, tí n bá invest nínú business yẹn pé mo ti invest bí 10 million kí n fi bẹ̀rẹ̀ kí n ṣe ní iṣẹ́. Ṣé mo lè rí 20 million láàrin oṣù kan?
Ebuka, ojú ẹ̀ ràn.
Èwo lójú mi ràn tó ń sọ?
Ojú ẹ̀ ti máa ń ràn jù.
Gbẹ́ni ẹ sọ̀hún jàre, ojú mi ọ̀ràn. Nǹkan tó ń pè ní òwò nìyẹn, kéèyàn ṣòwò kó jèrè ni.
Ní láàrin one month, kò invest 10,000, kò sáré 10 million, kò sáré fi
Kò matter, kò sí nǹkan tó lọ́wọ́ ò lè ṣe.
Nǹkan tóbìnrin fi ń insult ẹ ni.
Obìnrin wo ló insult ẹ?
Ebuka, ọ̀rẹ́ lèmi àti ẹ. Mo mọ̀ pé as a businessman tó fi lè mú ẹ tó gbàgbé 10,000 àbí tó ń rẹran fọ́mọ, òun fẹ́ ọmọ yẹn.
Orí ẹ olórí burúkú nìyà, aláyanjú ràn tójú bọ́lé ẹran ní òrù. Ló ń fẹ́ ọmọ wèrè wo ló ń fẹ́? So bí mo ṣe help ẹ yẹn, mo ṣe kà.
Ló ṣe gbá mi létí.
Ẹ ó jókòó ìgbà tẹnu ẹ ń jò, máa gbẹ kó lè sílọ̀ pù náà.
Ìgbà wo ni ká lọ síbi tí mo.
Máa pè é tí mo ti go through brain mi, máa pè é, máa get back sí ẹ.
Ẹ ṣé kí wọ́n máa lọ ni.
Máa lọ jókòó náà kó bá mi tajà.
Ebuka.
Kí ló ń bu ẹ tó ń ká? Olùṣe ọ̀lẹ̀. Mímú kó tó kàn án.
Bó ṣe máa ń kó igbó sí ọ̀nà àpò yẹn, èèyàn òmùgbó ọmọ akó sí àpò. Olùṣe olè. Ẹ̀rù Chijioke. Ó mọ nǹkan tí mo rí. Ká ló mọ̀ ní. Ó mọ̀ pé bí mo ṣe wà náà, business is a very good thing. Nǹkan tí mi jọba lé lórí nìyà. Ṣé mi yá? So now, àwọn kan wá bí mi sọ pé kí wọ́n invest in so many other businesses. Wọ́n gbé business container kan wá pé èèyàn máa jẹ́ laptop, máa jẹ́ desktop. Mama máa import ẹ̀ inside here.
But èwo ni wọ́n fẹ́ invest nínú ẹ̀?
A ní laptop yẹn àti desktop ni, ó mọ̀ pé méjì ní kọ̀mpútà náà ni. Wọ́n ìkan àgbẹ̀ká, ìkan àgbèsí ọ́fíìsì. Àbí èèyàn lè lo desktop sórí kó máa kiri. Very good. So mo wá ní, mo sọ fún wọn pé kán dúró o, nítorí ọ̀rọ̀ ṣùnùkùn tí èèyàn fẹ́ fojú burúkú wọ̀, ó gbà kéèyàn bẹ̀rẹ̀ sí. Mi kò jẹ́ kí n sọ fún wife mi, kí n gbọ́ láti inú wife mi, kí n mọ nǹkan tó ń ná feel. Ṣọ́rọ̀ mi yá, ni mo ṣe ìbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ pé ó fi pé kí n bu owó mi sínú business yẹn.
Ẹ má ì tí bòwó sí i, jẹ́ kí èmi jẹ́ kí n lọ gbàdúrà sí i.
Hey! Oh, ṣé o mọ̀ pé aládùúrà ni ẹ́? O lè ṣàdúrà kó kú dìde, but ìyẹn kò dídí business because tó o bá tètè kówó sí ìgbà tó jẹ́ kó kówó sí, wọ́n lè gbé lọ fẹ́ lómi.
Mo mọ ohun tó dáa, ó fẹ́ àdúrà. Kò sí nǹkan tí ò fẹ́ àdúrà láyé. Jẹ́ ń bẹ ṣàdúrà sí i, tí bá ti bẹ gbàdúrà sí i, wá dé mọ nǹkan tó fẹ́ ṣe next.
Okay, àdúrà tó fẹ́ ṣe náà, ó máa take care how many days?
Kò ní pẹ́ rárá.
Kò ní pẹ́.
Kò ní pẹ́ rárá.
Ó mọ̀ pé kó dùn kó pọ̀ kó pẹ́, òun ló ṣe kókó o. Kò gbọ́dọ̀ pẹ́, ṣọ́rọ̀ mi yá.
Kò ní pẹ́.
So màá sọ fún wọn kán hold on pé tí wife mi bá ti fún mi go ahead. Ọkùnrin lè bí mi pé abolóko kú, ṣé àbáyakú náà wà?
Méjèèjì ló wà, Abọ́kọ̀kú, àbáyakú.
Méjèèjì. Àbáyakú lèmi, torí ẹ ni mo ṣe é bìí mo dẹ̀ like ẹ, torí ẹ mo ṣe wọ̀ pé tí mo bá kú sọ́dọ̀ ẹ, mi ò ṣe mistake nítorí wàá fàdúrà jí mi. And then Yorùbá ti sọ̀rọ̀ tí fún proverb there. So kàkà kó mo lóore kó fò kòtò.
Kó fò àbí kó jì sí kòtò.
Oh, whichever way kó ṣe àti ṣe kan, mọ̀nàmọ́ná àgbẹ̀fọ̀.
Kó jì sí kòtò.
Kó jì ní ẹ̀kẹ́ kó fò kó jì, the same thing. Very good. Ọ̀ṣẹ́ mu drink ya.
Mo kọ́ la máa kọ́ ẹ.
Ẹ ó ní kọ́ mi, ó kọ́ mi bí ẹni tó kọ́ ṣòkòtò. Oh, very good.
Akọ̀wé, bóò ni? Ẹ̀yin gbọ́dọ̀ àbójẹ́ ó ti di tí a rí rí ọ, kí ló ṣẹlẹ̀?
Balẹ̀, mo fẹ́ ká ṣe sùúrù pẹ̀lú àwọn. Ẹ sọ fún mi sí pé gbogbo ilẹ̀ yẹn wà lẹ́ àbẹ̀.
Àkóso wàhálà lórí ilẹ̀ ń bẹ ńlẹ̀ sẹ́, ilẹ̀ wà ńlẹ̀, ìwọ sáwọn wà.
Fine, mi ìfẹ́ kó dàbí ti madam yẹn tí mo introduce yẹn.
Ṣé lórí ilẹ̀? Ìṣòro bó o, ńgbà mo wà ní ìṣòro Ọlọ́run mọ̀mọ́ járí ṣòro. Kò sí ṣòro o. Sáàmù sórí tó sì rí pé ẹni tó bá mú wa, owó gidi ni kó mú lọ o. Torí pé ọmọ ajá ti kò nìyẹn wọ́n wọn o. Tó yẹ ọ ní kó mú owó gidi lọ. Ọmọ jẹ, ìyàwó jẹ náà láti àbí àṣà ní owó kan tá à ń gbà náà là gbójúlé. Tó ti wọn náà sì ní gbẹ̀yìn.
Ẹ má wọlé, ẹ fọkàn yín balẹ̀, tó bá máa fi di máa pẹ́ iná ọmọ ìbọn yẹn máa pè kọ́ wọn náà, mò ń dúró de máa pè yín bó bá ṣe máa jẹ́.
Ẹ lápò ní wo sọ fún un pé tó bá jẹ́ pé yọ̀bà rọ̀ púpọ̀ àádé lówó tó yọ láàdé lówó, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà gbà papọ̀ tó ti yọ ẹ̀hẹ́n bá ti lè sínú wọn náà máa pẹ́ jìnnà tí wọ́n jìnnà sí mi torí Ọlọ́run. Wọ́n mọ̀ pé wọn náà là ń jẹ o. Akọ̀wé rárá o, yọ̀dà bọ̀ orí adé ó gbé ọ, yọ̀dà bọ̀. Ṣeun, ọ̀ṣeun, ọ̀ṣeun, yọ̀dà wọ́n lè kó ohun wa àwọn kan ò ní.
Ẹ baálé àlejò ni mo bá sọ̀rọ̀ ẹ̀, wọ́n nílẹ̀ ń ṣe wà lẹ̀. Òkè pọ́pọ́ ìpín òṣù ọ̀bọ̀ tó bá ti di pé ṣe nǹkan báyìí, mo fẹ́ lọ consult kinní kan, fẹ́ lọ ṣe kinní kan. Issue tó máa ń jẹ mi ò nílò láì kúrò àwọn business bẹ́ẹ̀ ká kọ́kọ́ tó jọ́ tó dáa fẹ́ ṣe nǹkan. Anyways, mo ti ń plan another area tó máa invest síbẹ̀. So olóòtú ni mo dúró de, tí bá ti rí olóòtú, àmọ́ tọ́mọ ìgbà bá ti ṣe àmà máa face another thing.
Okay. Èèyàn lè fi all eggs in one basket anyway.
Yeah, ìpínlẹ̀ gbogbo ẹgbẹ́ ni wọ́n bá sọ ọ́ máa ká lóṣù dáadáa.
No.
Ilé ìbálòpọ̀ ṣe tọ̀hún á ṣe.
Yeah.
I'm working on another person anyway, so olóòtú ló máa mẹ́rin wá fún mi. Àti jẹ́ ẹgbẹ́ olóòtú yẹn.
Okay.
Olóòtú, báwo ni?
Lọ Singapore èyí tó mo wá dìbò yam take trip mi mi lọ China kí n lọ get àwọn material yẹn. So from there, èmi lè gbàgbé wọ Mexico ń tèmi kí n jẹ́ sí America.
Ebuka.
Àbójú jẹ́ àwọn. Sorry jẹ́rìí, mo ń try láti calculate nǹkan tó bí mo ṣe máa ń rìnrìn àjò mi nítorí ibi iṣẹ́ òpẹ́ ni ẹnìkan ó pa iṣẹ́.
Bẹ́ẹ̀ ni tẹ́rí, Ebuka, ìlú tó fẹ́ lọ invest sí
Hey, that village very important o. When should we go? The money is here.
Ebuka, kò sọ́nà ń bẹ̀.
Ọ̀nà kẹ̀. Kí ló dé?
Ń bẹ̀ o.
Omi kí ló wá wà ń bẹ̀?
Wọ́n tó bá invest síbẹ̀, owó ẹ̀ máa wọ̀ mí. Kò sọ́nà ń bẹ̀.
Ẹ kàkà kó wúwo mi, then we use boat now, we can do a boat business. Ṣé ṣáwa náà fi lọ rí owó bọ́nú omi ṣé nígbà tí ó ń ṣe flower tó máa wù?
Ebuka, from one business to another. Mi ò ní pé kó má invest. Ó ní pé kò sọ́nà ibi tó fẹ́ invest sí. Ó ní pé kò sọ́nà ń bẹ̀. Pọ́n máa dùpẹ́.
Irọ́ ńlá ló ń padà rí sí ìdúùpù ẹ̀mí èmi ọkùnrin mẹ́ta jàǹkàláyà wọ́n mọ̀ mí ni àbí wọ́n gborúkọ mi. Tí wọ́n bá rí erin, wọ́n gbóhùn erin.
Ebuka, Ebuka, my love, don't invest, please. No invest for that place. They say they go dupe you.
There is risk in every business.
Hey.
Tó bá ṣe ló máa tó mú nǹkan tó wà ń bẹ̀.
No invest for that place. Láti ìgbà tó sì máa ń sọ fún mi pé mo fẹ́ invest sí nǹkan kan tí mo dẹ̀ ti báyìí ṣe prayer sí. Ebuka, ṣé mo sọ orúkọ báyìí fún ẹ rí?
Ó sórí lóòótọ́, ká má parọ́, ká má jalè, but eléyìí tó sọ náà, irọ́ paraku ló wà ń díà.
Irọ́ paraku ló.
I'm telling you, ibi tó ti sọ fún mi pé oil ó wà níbẹ̀, from there I can turn to oil magnate ni wọ́n sọ fún mi pé mímọ̀ kò tí mo sọ.
Pẹ̀lẹ́, mo ti sọ tèmi fún ẹ. Tó bá ti gbá ẹ, má sọ o.
Ìwé fi ilẹ̀ jẹun pẹ́ mi náà.
Ebuka, mi gbọ́dọ̀ rí àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn, mi gbọ́dọ̀ rí tí bá yí wọn bẹ̀ máa wọ́ wọn. Mi gbọ́dọ̀ rí wọn bẹ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ invest. Tó bá invest lásán.
Tó kí ló máa ṣe?
Jókòó tí wọ́n sọ.
Ó máa lù mí. Yẹ̀yẹ́ wọn kàn gbégbàjú fún ẹ ìwọ.
Wọn ò tó bẹ́ẹ̀, wọ́n gbé gbàjú fún ìyàwó ẹ̀, ojú òní tiẹ̀.
Very good.
I don talk o, no invest for that thing o. If you invest for there, you go see. I don talk. Tó bá gbà ẹ̀, wọ́n gbà ẹ̀ nìyẹn o. Torí òun gbọ́ràn.
Etí ló ń dùn mí náà. Etí ló ń dùn mí. Wọ́n sọ pé téèyàn bá ṣe nǹkan bẹ̀, èèyàn lè rí epo díẹ̀. Tí n bá di oil magnate ṣe tí mo ní oil station tí mo dé Ebuka oil. Kò ní lọ mọ́, ó máa takú síbẹ̀, gbogbo family ẹ̀ ló máa kó wáyé kó. Okay, instead that Uche will go to Singapore as well, let me join him with Rob. Koropu koropu lọ Ife.
Wọ́n Ebuka o, àánú nǹkan tó ṣe ò dáná. Mo pe nọ́mbà ẹ̀ títí ò gbé. Bíbí lọ́wọ́ ló tún náà, everything ti set. Àwọn balẹ̀ wọn ti bẹ́ẹ̀ get ilẹ̀ ẹ̀, pipe tó máa fi lọ́nà omi yẹn, àwọn mọ́tò tó máa lọ, everything ti set. Bùkọ́ tí wọ́n pẹ́ tó gbé, mo ṣe wá sọ fún lótó òjíṣẹ́ kan ni.
Mo ṣàlàyé fún Ebuka. Ebuka kò ní problem kan, ó máa ń fẹ́ mú ojú ẹ̀ débi nǹkan tó fẹ́ rà, nǹkan tá a fi jọ wá gangan ni.
Ẹ̀ bó ṣe dá nìyẹn, èèyàn gbọ́dọ̀ mójú ajé kó ní ìsà. Nǹkan tí Yorùbá sọ ni àbí ó ṣe mọ́ Yorùbá ni? Ó ṣe mọ́ Yorùbá. Kémi àtọ̀hún ìwà kí n tún máa sọ èdè ìlú ẹ fún ẹ. Sórí mú mo rí kọ́ rẹ̀, mi ò mọ̀ mọ̀ gbé.
Why?
Because kò ní ìdí mọ́. Because I'm not interested in the business again.
No, Ebuka o understand, everything is set. A ti ṣe ilẹ̀ tiwa, but ìmọ̀ àrùn pipe, mọ́tò ò ní fọ́ pipe ẹ̀, gbogbo nǹkan tó bẹ́ẹ̀ fi ṣe ó.
Ṣé mo bẹ̀yìn iṣẹ́? Ìwọ àtàwọn baálé olólùkù yẹn, ṣé mo bẹ̀yìn iṣẹ́?
Ebuka ń pariwo lé onílé.
Ẹ jẹ́ kí n pariwo náà, jẹ́ kí n pariwo, ṣé kẹ́ bá yé mi jẹ́ ni? Kẹ́ ẹ dá mi padà sẹ́sì àárọ̀. Ó mọ̀ ìyà tí mo jẹ́ lórí business kó tó di pé mo di business tycoon tí mo dà. Sí, mi ì ṣe mọ́. Sórí mo ti mọ pàápàá nǹkan tó fẹ́ ṣe. Ilẹ̀ tó sọ fún mi pé ilẹ̀ omi ni.
Ẹ no.
Kémi wá kọ́lé síbẹ̀ kí n jí mi, àbí?
Solid ground ni.
Solid kọ́. Bed of roses ni.
Ebuka ní sùúrù.
Kí ní sùúrù. Sórí eléyìí mo kọ̀ wá surprise ni olódò àbí kí ló ń jẹ́ olóòtú olówó àná bóyá orúkọ ẹwà gan ni á olóòtú. Kí ní sùúrù, ṣé mo pé èèyàn burúkú ni á? Ṣé mo pé èèyàn burúkú ni á? Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní owó Yorùbá tó sọ, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní pé ẹni tó mọ̀ ní ló ń pa ní, ìwọ ọmọ mi ò lè fẹ́ pa ní.
Ní kó ralẹ̀, kó invest.
Mi ò invest mọ́. Idiot. Ó mọ̀ pé kìíní yóò dá, ó dẹ̀ ní kó wá bá mi by force by fire. Kí ni game yẹn tí tèmi bá bàjẹ́?
Mo fẹ́ tún ayé ẹ ṣe.
Wọ́n máa lọ tún ayé ara ẹ ṣe.
Èmi kọ́ ni ọtí tó ń tà kiri yẹn ṣé.
Kò kàn ẹ́, ọtí nìkan kọ́ ni mò ń tà. Ọtí nìkan kọ́ ni mò ń tà. Mo ti invest nínú epo tí mo jèrè bọ̀. Mo ti invest nínú òróró mo jèrè bọ̀. Kola nut and so many other stuff. Kí ló ń bá mi sọ tí yóò dùn?
Ebuka, ta ló sọ fún ẹ pé bẹ́ẹ̀ yẹn ò dáa?
Kò dá! Ìyàwó mi ti lọ ṣe prayer, ó dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé ẹ fẹ́ gbá mi ní.
Ẹ mọ̀ pé àwọn obìnrin pọ̀, kò yẹ kéèyàn trust wọn.
Kí mi má trust ìyàwó mi, ẹni tí mò ń kọlù lójoojúmọ́. Tó bá bà mí lò tó jẹ́ pé ara mi ò ń ṣẹ́gìrì, òun ni mo bá rọ́ọ̀lù tó máa ń mú kí mi nọ́mà. So kí n má trust yà, ìwọ ni kí n trust.
Ẹ ní Ebuka, jẹ́ bí a kì í pe baálẹ̀.
Má gbé baálẹ̀ kankan. Torí má gbé baálẹ̀ kankan, má gbé ẹ ṣépè, má gbé baálẹ̀ ṣépè. Má gbé baálẹ̀ kankan, in fact I'm done. Mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́.
Ẹ ló baálẹ̀.
Baálẹ̀ kọ́, ọkọ oko ìlú ẹ̀ ń ṣe èrè.
Baálẹ̀.
Ìwọ má bá sọ̀rọ̀.
Baálẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ebuka yìí. Ok, sir. Ẹ̀mí nǹkan tó ṣe ni pé Mr. Dennis yẹn wà níbí báyìí. So ó dẹ̀ ti fi òpó òun máa rí yín so that ẹ lè jọ conclude. Oh, ok. Mo wò bí akẹ́ ẹ bá sọ̀rọ̀ so kó lè mọ̀ pé a rí ò pẹ̀lú nǹkan tí à ń ṣe pẹ̀lú. No problem, sir. Hold on, sir. Mr. Dennis, my boss wants.
Oh. How are you doing, sir? I'm pretty fine too. Ah, sure, sure. I'm ready. I didn't get to see you. No, no, no. I can understand. I can understand. Yeah, basically, like I said, I've got lots of money. Though I'm not born in Nigeria, but I am a Nigerian. I was born in the States, but I really want to invest in my motherland. So, yeah, I love all the presentation. I love the pictures. I've seen the videos that were sent to me. Everything was quite perfect for what I want to do. So I am 100% ready. Sure, sure, sure. And please, I will really, really want your full cooperation. I want everything to go smooth. Whoever is going to work with me, I want them to be very honest. I am going to be cooperative, okay? Thank you. Okay, thank you so much. Thank you. Sorry about that. I'm sweating. It's time to clear it up.
Okay, sir. Mo ti ẹ̀ ń wò bóyá nípa ti owó, ṣé kán ṣe sọ́dọ̀ mi àbí kán ṣe sọ́dọ̀ yín? Kí n jẹ́ kẹ́ dé. No problem, sir. Okay, ẹ ṣé, sir. Okay.
You said you're going to take me to the town.
Yeah, there's no problem about that.
Oh, good.
Ah, so a ní lè rí wọn báyìí.
Ah, ó ṣì máa tó bí 2 weeks ṣá. Bí 2 weeks ṣá.
Mo rò pé nǹkan tá a máa lè rí wọn, tá a máa finalize everything.
Nǹkan tó ṣe ni pé àlàyé ò sí lára wọn. So gbogbo nǹkan tí a bá ń ṣe níbà, a ní láti wà very careful nítorí ẹni tí ó wà láàárín wa. So ẹ jẹ́ ká parí nǹkan ẹyọ kan ká tó ṣe kan.
Okay. And then, sorry, sorry, before you say something, and that community, am I going to get this kind of fabric?
Sure, sure.
It looks good on me. I look African.
Very nice, very nice, very nice.
Look at me.
Ọ̀rẹ́, mo ní suggestion kan. Instead tá a máa fi lọ sí Àlèjà community yẹn, mo láwọn property kan ní Ondo State, Ifọ̀n community.
Mbasona, Mr. Dennis, he said, would you like to get some land in Yeah, In Ondo State.
In? Okay.
He said he has some property over there. I don't know if you have interest.
I quite appreciate your interest, to be honest. You're good, a good man. Thank you. But basically, this is how business is being done. I have a particular product I want to produce. And when you're settling for a business, you need to go for where the raw materials are. That is where you build your factories. If you want to be doing like canned fish or stuff, you have to go to where there is a, you know, go to the sea. You have to go close to the river. You build your company close to the river. So that community is where the raw materials are. So I don't know if they have the same raw materials.
I'm not that sure.
But don't even bother because I'm cool with this Aleja community.
Okay.
So that is where I want to invest. Okay?
Okay.
Maybe next time, okay? What I can to make.
No, no problem about that. Nǹkan tí ó sọ ẹ̀ nípa ṣe torí bàbá tí ń fún láwọn oríṣiríṣi nǹkan kó má rò pé a fẹ́ dọwọ́ mọ́ lọ́wọ́ aláyé sí lára mi ò lọ́sẹ̀ wọn. So, Mr. Dennis, there is no problem. So I'll take you to Aleja.
Ìtàn bàbá olóko tó
Baálẹ̀, ọmọkùnrin tí ó ralẹ̀ lọ́wọ́ wa tí a gbowó lọ́wọ́ ẹ̀, òun ló dé láti ìlú òyìnbó. Ni mo ní kí n wá ìkẹlẹ̀ mọ́ ẹni tí ó ralẹ̀ yẹn. So, ọmọkùnrin náà rè.
Ọ̀kàrẹ̀ o, bóò ni?
What's the same?
He's greeting you.
Oh, I'm fine, sir.
Ẹ̀dọ́ náà, kí ni wí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé aráàlú òyìnbó ni, ibẹ̀ ni ọmọ Yorùbá ni, àmọ́ ìlú òyìnbó ló dàgbà sí. So gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yẹn kò gbọ́, àmọ́ ó ń kí yín, bẹ́yìn náà ṣe ń kí òun náà ṣe ń ló ṣe ń kí yín.
Kò gbọ́ bó o, kò gbélé Yorùbá rárá. À kì í sọmọ nù, ọmọ pọ̀ bí ọ̀sán kò sí á ní gbé Yorùbá rárá.
Baálẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, ẹni yóò gbọ́ gbogbo nǹkan tí ẹ̀ ń sọ. Àmọ́ nǹkan tí a bá wá bí bóyá ká ṣe bó ṣe máa gba àwọn ìwé ilẹ̀ tó ti sanwó ẹ̀, so kó má rò pé bóyá ń pè mí, mo sọ fún pé kò sí wàhálà lórí ilẹ̀ yẹn. Ẹ̀wọ̀n fáwọn aráàlú òyìnbó wọ́n máa ń gbọ́, wọ́n máa ń jàjà ilẹ̀ gbalẹ̀ palẹ̀ lẹ́fẹ́ lómi. So mo ti jẹ́ kó yé pé kò sí wàhálà lórí ilẹ̀ títí yín. So bẹ́ẹ̀ ṣe máa fún wa ní ìwé tó ṣe máa sign, bẹ́ẹ̀ náà ṣe máa sign tí everything máa.
Ẹ̀bọ́n lọ àṣẹ àṣẹ àbí náà èwo lẹ́jọ́ wèrè nísì, bó láti nísì, bó ní ó ti gba dọ́kúmẹ́ǹtì nígbà tó bá fẹ́ gba dọ́kúmẹ́ǹtì tí ò sí bí ó ṣe bí láti bá sọ̀rọ̀, bó láti bá sọ̀rọ̀.
Is he angry? What?
No, he's not. He's not angry. Just No, let me talk to him.
He wants more money.
Baálẹ̀, ṣe rí ẹ ní láti ṣọ́ra pẹ̀lú àwọn nǹkan tí ẹ̀ ń sọ. Ṣé rí àwọn tó bá dàgbà sí ìlú òyìnbó, wọ́n lè má gbọ́ nǹkan tẹ́ ń sọ o. Àmọ́ wọ́n ń ṣọ́ ojú yín, mi ò fẹ́ nawọ́, ó ń ṣọ́ ẹnu yín bákan náà bẹ́nu yín ṣe ń lọ sókè tó ń lọlẹ̀. So, mi ò fẹ́ kó rí nírìí pé bóyá a fẹ́ gbà wọ́n àbí a fẹ́ kó ìwé ilẹ̀ fún òun.
Kí ni ọ̀wá sí? Yóò yìn mí mọ̀. Ẹ yẹ̀yẹ́. Wọ́n bá gbọ́ Yorùbá kò lè yanjú o. Sọ gbọ́, bá ń sọ fún.
Ṣe rí ibi tí a bọ́rọ̀ dé, ẹ ṣe sùúrù o. Mo ò ní fẹ́ kẹ́ fi titi yín bà tèmi jẹ́. Èmi ti gbowó tèmi o. Tígi bá dá ẹyẹ tèmi máa fò ó. Ẹ léèyàn kankan tó gbóyìnbó tó lè bá sọ̀rọ̀ ni.
Yóò ní kò sí, kò sí, kò sí, kò sí, kò sí o, kò sí.
Kò sẹ́ni tó gbóyìnbó tó lè bá.
Kò sí, kò sí, kò sí jáde. Ẹ wọ́n ní mi láàmú mọ́ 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 mi tí ìjọ mi sọ̀rọ̀ lónìí, mi ìnáwó olówó, mi èrè mi kọjá yẹ mi àkílódé. Ẹ má ní mi láà jáde.
Kí la fẹ́ ṣe báyìí?
Mo rántí, mo rántí, mo rántí, mo rántí. Márìnsọ̀lá ní òṣìṣẹ́ wọn. Wọ́n jọ fìbò bàtà ara wọn jẹ́ ni.
What is Marisala?
Ah! Èmi sọ ìbò mọ́nì.
Mr. Dennis, there is no problem. The land is available and the necessary documents. But the thing is, Baálẹ̀ does not understand English and he can't speak.
Is that why he's angry?
No. But right now, there is an interpreter for you. Whenever you come to his place, there is someone that will talk to you, like communicating.
Oh, am I going to meet the person?
Ẹ káàbọ̀ sílé Olúwa.
Daddy, ẹ ra sà. Àwọn tí mo ní wọ́n wá sínú ìlú ìpọ́n fẹ́ wá ṣòwò. Mr. Dennis.
Ẹ káàbọ̀ o.
Yeah, he's greeted you.
Oh, nice to meet you, sir.
Ẹ káàbọ̀. A kú ọ̀rọ̀ ìlú yìí. Gbogbo ẹ̀ ń tẹ́ bá wá náà, gbogbo ẹ̀ náà ni ó ṣeé ṣe.
Sir, when I met her, I realized she is a Christian.
Àmín.
And I now ask her that where do you worship in this village so that I can also be a partaker. That was what led us to you, sir.
Àmín, àmín.
Daddy, wọn ṣàdúrà. Wọ́n ní pé ìgbà táwọn rí i wípé onígbàgbọ́ ni mí, onígbàgbọ́ òdodo tí mo sì jẹ́, wọ́n wá ní àwọn fẹ́ mọ ibi tí mo ti ń jọ́sìn. Wọ́n wá ní káwọn ó tẹ̀lé mi wá.
Ẹ sọ pé ibi ni pé àwa náà lálákòóso gbogbo ìlú yìí.
Ibi?
He's confirming it.
Yes.
Okay.
Is alákòóso carry gbogbo ẹ̀ inside this church.
What's Koso?
Kóso nílé ra.
Alákòóso. He carry everything.
Ibi tí Ṣàngó ti wọlé, àbí?
Rárá.
Ó ní kí ni?
Ó ní kí lalákòóso mo wá ń ṣàlàyé fún un.
What's Koso?
He carry everything inside the church.
That's Koso.
Yes, alákòóso. Is welcome you and is collect you hand and leg.
Oh, no, collect my hand.
Is collect you hand and leg. Wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀. Is collect you hand and leg.
Okay, as in, he accepts me into the church.
Ah, exactly, exactly.
Sorry. Thank you so much. Thank you.
Kindly tell the pastor that by worshiping in this church, apart from the project that I'm bringing to this community, by worshiping in this church, we will also be doing charity. We'll be helping church members. Any of them that needs help, I am willing to also support.
Ọ̀gá mi, pàdí.
Okay. What I'm trying to say is that by coming here to worship, I will be helping members that need help because I worship here as well. And then so that we can do charity.
Sọ fún wọn pé yóò ná wọn lówó o. Èmi kọ́ ni baálẹ̀ lóòótọ́, ṣùgbọ́n títì tán fẹ́ ṣe yìí yóò ná wọn lówó o.
Wọ́n sọ̀rọ̀ pọ́n fẹ́ ṣe títì. Wọ́n ní àwọn wá ṣòwò nínú ìlú wa yìí. Báwọn bá sì ti ń ṣòwò, àwọn ò máa jọ́sìn nínú ìjọ wa. Àwọn ó tún máa ran àwọn ọmọ ìjọ lọ́wọ́.
Kò burú tó bá jẹ́ pé nǹkan tí alàgbà yìí bá wà lù, nǹkan tó dáa náà ni. Ilé ìjọsìn wa yìí, ó gba àlejò, ó gbẹrú, ó gbọmọ, ó gba gbogbo ẹni tó bá ti wá, ṣùgbọ́n wọ́n á máa ṣe àwọn ojúṣe àfẹ́sanwó ọrẹ, àfẹ́sanwó ìdá mẹ́wàá. Tá a bá dẹ̀ ní òde tá à ń lọ náà, gbogbo àjọ máa lọ, àjọ máa yẹra wa sí ni.
He spoke that if you worship inside the church every Sunday, you are pay cut 10, is cut 10, cut 10.
Who's going to be caught in 10?
Owó cash is cut 10, cut 10.
Oh, okay. Now I'm trying to get you. You mean tithe and offering? I'm going to be paying 10% of my.
Ìdá mẹ́wàá, yeah, yes, it's cut 10.
It's compulsory. You have to pay your tithe because normally, if you go to church, when you pay your tithe and you pay your offering, those are the kind of money that will be used to develop the church.
Gantly, gantly.
I will do that. I will do that comfortably.
Ẹ olóhùn ó mọ̀ sán.
And of course, if they're going for evangelism, I'll be available too.
Ìdá mẹ́wàá ní jẹ́ táìtì tí ń pè wọ́n.
I'll pay. I'll pay. I'll pay.
And ọrẹ is owó, money is brought out of pocket. Is brought out of pocket. Is paid that one nínú ṣọ́ọ̀ṣì náà.
It's important.
Is jáde, we are goes out, you are follow all of us go out.
Evangelism. I love that too. I love that.
Gbogbo ẹ̀ náà la ti gbọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Alàgbà, ẹ wólẹ̀ ká gbàdúrà.
He spoke that you jump on the floor and prayed.
What?
Jump on the floor.
I'm not injure myself.
Wólẹ̀, jump on the floor.
I should kneel down and pray. Why you saying I should jump? I'm not going to jump.
Àdúrà Olúwa, bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Ìtàn bàbá olóko tó bímọ mẹ́ta o. Lówùrọ̀ ọjọ́ ni wọ́n
You made the job very easier for me.
Yeah. It's good. It's good to be good.
Oh, you can say that again. Now this is it. If I should give you a check, is there a bank in this community that you can withdraw from?
Sick.
Yeah.
No bank, you.
Wow.
Kò sí báǹkì.
No bank.
No bank.
Okay. It's all right. Enjoy your drink. When I'm leaving, you will escort me to the car and I will give you some cash.
Ká. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ fún mi káàsì owó. Ẹ ṣeun.
You're very funny.
Oh, funny. Mo funny.
You're a clown. Oh, sorry, sorry. What I'm trying to say is that you're making me laugh. You make me laugh.
Yeah, that one ni mo fi jọ bá mi ni. I use it to resemble my baba, my father.
Oh, you resemble your dad.
My daddy clown.
Your dad is also a clown.
Ah, bẹ́ẹ̀ ni, my daddy clown.
That means it's hereditary. Enjoy your drink.
Yes.
Are you okay?
Ah, mo okay bàjẹ́, I'm fine. Money, cash. Mo okay.
Welcome. Ẹ̀yin so ti bá ti bá sọ.
Ìtẹ̀nú.
Ebe mo bí nǹkan mi. Ẹlẹ́ àti ń gbàjọ ẹ̀jẹ̀ ń kájọ fún onímọ̀gùn, mo ti ṣàlàyé fún un, ó sì sọ fún un pé no problem.
Ọlọ́run ti bàjẹ́.
Tí ẹni tó bá ṣe ògbìfọ̀ tí mo sọ fún un pé tí ìlú bá fẹ́ ni kò máa sọ fún un.
Ọ ṣàlàyé fún jàre aláàlójó lọ sí ìkọ́ bá bẹ̀rẹ̀ àlàyé bí ó bá ti ránṣẹ́ yóò di wàhálà ní kíni nísìnyí. Ọ ṣàlàyé fún ọmọ ọlọ́ ṣàlàyé fún bọ́ọ̀ bá sì lè jọ ọ ní ẹ àlejẹ o àlàní pọ̀ àtẹ̀yìn ìrìnàjò jẹ ni kí ló dé báyìí? Gbọ́ ọmọ yọ̀dà fún ọ, ìlú ló fẹ́ jíṣẹ́ fún sósì ọ, iṣẹ́ ìlú ló fẹ́ jẹ́ sórí ẹni tó ń sògbìfọ̀ fún.
Bẹ́ẹ̀ni, Mr. Dennis.
Ọjẹ́rì sórí níta bá sọ fún ọ pé kó o sọ fún lọ́ọ́ máa sọ fún, kì í ṣe tó bá fẹ́ gbọ́ o. Tá a bá ní ẹgbẹ̀rún lọ́nà 20 ni ẹgbẹ̀rún lọ́nà 30 ni náà lọ́ọ́ sọ fún o. Tá a bá ti ló kún, tẹ́mi bá ti sọ fún ọ pé ó kún, ó kún náà ni ọ sọ fún, ọfà ọfà náà ni ọ sọ fún. Tó ti yọ bó ṣe jẹ́ nù kò sí.
Ṣé ẹ rò pé ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn?
Òfin ìlú ni, òfin tí ìlú fẹ́.
Ló sì gbọ́dọ̀ tẹ̀lé.
Bẹ́ẹ̀ bá ti wí bẹ́ẹ̀.
Ọ̀nà ó sì gbádùn ọgbàdùn balẹ̀ ọgbàdùn.
Ẹ ṣeun bàbá.
Bàbá èsì wàhálà ọ̀yá kólé.
Daddy, ẹ wò, I come to talk to you. You see, the word of these people, you have tired me. You have tired me gan-an ni. Eh? As they are do, I no understand.
Ẹ ní sùúrù nù. Daddy, gbogbo nǹkan tó kà lẹ́ẹ̀ báyìí, ṣé ẹ gbọ́?
Kò lè mi lè gbọ́ láéláé, kò lè yé mi. Ẹ jẹ́ kí wọ́n wálé ní titi wa tiwa.
Ó yẹ ẹ wálé torí daddy wa.
Ìmọ̀, ẹ má bínú sà, ẹ má bínú. Mo ní ọ̀rọ̀ àwọn bàbá baálẹ̀ ó ti sú mi. Gbogbo bọ́n ṣe ń ṣe yìí kò dáa rárá. Jẹgúdújẹrá wọn pọ̀. Ṣé ẹ rí òyìnbó tó wá, bàbá Dennis tó wá, ah, ó ní nǹkan ribiribi tó fẹ́ ṣe nílùú yìí. Ṣùgbọ́n àwọn bàbá baálẹ̀ ní.
Ẹ wo, ṣé rí ilé Olúwa lẹ́wà, èèyàn kéèyàn kan lásán ò sì gbọdọ̀ yọjú wọlé Olúwa. Ẹ̀yin ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ọkàn mi balẹ̀. Àwọn bàbá baálẹ̀ ní wípé ká máa gbá.
Kẹ́ máa gbá kí ni?
Ká máa, wọ́n ní bó ṣe ń kówó wá kakọ̀ máa gbowó lọ́wọ́ ẹ̀ ká wá lè lọ. Kò dẹ̀ da, wọ́n ní a máa gbá. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún wa tẹ́ ẹ ṣe ní ọ̀sẹ̀ tó kọjá last week, tẹ́ ẹ sọ fún wa wípé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo wá ń wò ó wípé ṣé kí n tú àṣírí àwọn bàbá baálẹ̀ ni, torí bàbá mi náà mọ̀ sí o, àwọn náà mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tí n bá tú àṣírí wọn, bó ni ó ṣe rí, bó ní ṣe rìn nínú ìlú, òun mo ṣe ní kí n wá bí yín pé kí ni kí n ṣe gan-an.
Ẹ ṣé àǹtí wa, ó dáa kéèyàn sá tọ̀ Ọlọ́run, torí Ọlọ́run ọba nìkan lọ́ba tó máa kú wá kù. Ẹ sísà wa, ẹ ṣé gan. Ìyá wa nínú Olúwa, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ?
Ah, daddy, ẹ wò, ṣe rí ìdálò níṣèlú o. Bọ́dẹ̀ ṣe ń ṣe ń bìbà èèwọ̀ bòmíì ni. So báwọn bàbá balẹ̀ ṣe ń ṣe tiwọn, bó ṣe mọ̀ ọ́ ṣe nìyẹn. So ẹ jẹ́ ká rọra fi wọ́n lẹ̀ kó jọ lọ máa yanjú ẹ̀, torí tó bá ṣẹlẹ̀ tán wá lọ́dọ̀ ẹ̀hún pásítọ̀ lágbájá ló sọ pé kinní kan kinní kan.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ẹ, kí ni ìwọ náà rí sọ sí?
Ẹ ṣé gan sir. Bíbélì tèmi fi yé mi wípé Kristi ni olórí ìjọ.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tó fi jẹ́ olórí fún wa. Ìyẹn tí ó túmọ̀ sí wípé nǹkan tẹ́ bá ti ní ká ṣe, òun náà lèmi náà faramọ́. A gbọ́dọ̀ tàpá sí àṣẹ olórí.
Ẹ ṣé. Àǹtí wa, ṣẹ́rí ọ̀rọ̀ Olúwa ọba mi kan kì yóò lọ láìṣẹ. Gbogbo nǹkan tí Olúwa ọba mi dẹ̀ dá dáradára ni. Ṣùgbọ́n bí Olúwa ṣe dá gbogbo nǹkan ní ti dáradára, kò lè burúburú kó má sí àwọn èèpo nínú àlìkámà. Ìmọ̀ràn tí màá wá gbà yín ni pé ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ kán máa ṣe bọ́n ṣe mọ̀ ọ́n ṣe. Tó bá pẹ́ bóyá, ìdájọ́ Olúwa ọba mi ó fẹ́ dé. Ẹ má jẹ́ ká fi ọwọ́ ara wa ká fi ṣe ìdájọ́ ẹnikẹ́ni. Ẹ jẹ́ kí Olúwa ọba kó dá ẹjọ́ yẹn bó ṣe tọ́ àti bó ti yẹ. Bí ẹ̀yin ṣe wà yìí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ṣàlàyé tẹ́ ẹ làálẹ̀ yìí, àwa máa bẹ̀rẹ̀ sí ní fi ààwẹ̀ àti àdúrà A máa bẹ̀rẹ̀ sí ní ṣe àìsùn lọ́sàn-án lóru, a máa máa fi àwẹ̀ àti àdúrà, a máa máa fi jagun. Ọ̀rọ̀ tí yín, ọ̀nà yín á dẹ̀ là.
Ah, ṣé yẹn ṣe rí àwẹ̀ àtàdúrà yẹn? Òun ni mo nífẹ̀ẹ́ sí ẹ. Bí mo ṣe wà yìí, I go, I come back, I pray, I go.
Ẹ wọ́n ní àwọn ń lọ, àwọn tó ń padà.
Kò sí wàhálà, ṣùgbọ́n kẹ́ ẹ tó lọ, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa.
Pásítọ̀.
Bàbá.
Sórí mi ò bí ọ. Àwọn mo sì fẹ́ bọ́ sọ, mo fẹ́ kó tẹ́tí kọ gbọ́.
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Ní tí.
Bàbá, ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká fi ti Olúwa wa síwájú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká díjú ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa, bàbá, bàbá, àwa ọmọ rẹ wólẹ̀ síwájú rẹ lákòókò yìí. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀, Olúwa mú kúrò.
Àmín.
Eléyìí tí ò bá ń ṣe òótọ́ ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ mú jáde nínú ọ̀rọ̀, Olúwa gbà á lẹ́nu wọn. Olúwa yà.
Alàgbà, kí ló dé tá àdúrà ṣe kíkọ kíkọ tó yìí?
Ṣé ṣọ́ọ̀ṣì lọ wà ní? Kí ló dé kan báyìí?
Lè gbàdúrà kíkọ kíkọ.
Ọ̀rẹ́ ẹ̀dá sọ́ńdà ni. Bá dé ọ̀dọ̀ yìí lọ́hùn, ẹ̀rọ mọ̀ ìyẹn yanjú wọn dáadáa tẹ̀lé yanjú.
A gbọ́dọ̀ fi ogun èṣù bú kó tó di bá tẹ̀síwájú.
Èṣù ṣe lè lànà fún ni.
Ẹ wo kárólé, ẹ jẹ́ ká gbà mọ́ ta torí ẹ̀ pé o, àdúrà kíkọ kíkọ ìtúsọ́ mi o.
N ta torí ẹ̀ pé ọ. Sórí ọ̀rọ̀ ìlú yìí, má dà sí tí ọkàn o. Má dà sí tí ọkàn o. Tọ́ ọ̀fẹ́ kàndínú yọ, má dà sí tí ọkàn o. Má dà sí tí ọkàn o. Ntẹ máa lóde ìgbàfẹ́lẹ́ ìmọ̀ sọ́sọ́ ibẹ̀ ní sọ, má dà sí tí ọkàn o.
Ẹsẹ̀ ìjọ kan dín inú yọ, tèmi ibi tá a tó fi kọ́lé ìjọsìn yìnbọn fẹ́ ni agbowó ni tí ó tá ń gbà lágbára wọn kó lágbà lọ́wọ́ yín ni.
Kò ní yé dáadáa àkúlọ́sì, kò ní yé tó san.
Ilẹ̀ ta fún yín gan, àwọn òòṣà ń bínú nígbà tó fún yín tá a fáwọn.
Ẹ bàbá olóyè.
Gbọ́ tiẹ̀ sọ́tọ́sọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi kí la gbé kí lẹ̀ ń jù?
Kí ló bọ̀? Kí ló bà wọ́?
Kí la ti sọ?
Òjíṣẹ́ Ọlọ́run lèmi, nǹkan tí ń bá sọ Ọlọ́run ló fi rán mi.
Má dá sí.
Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ṣẹ́ náà. Ègbé ni fún ẹni.
Kí ló fi rán yín? Ẹgbẹ́ wọn ló fi rán yín?
Ọ̀rọ̀ Olúwa kì yóò lọ láì ṣẹ.
Lọ́dọ̀ yínú, lọ́dọ̀ yínú.
Ó dà, kò burú. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ sì ní tó.
Wọ́n yin fá o, ee. Wọ́n yin fá, ó jẹ ewúrẹ́ ifá, ó mọtí ifá, wọ́n lọ Kìrìsìtẹ́nì.
Eléyìí kò ní gbọ́rọ̀ o.
Ẹ̀dá agbára ẹ̀ka fún wọn kọ́ gbé ṣọ́ọ̀ṣì wọn kó lórí ilẹ̀ wa.
Ẹgbẹ́ sọ́ọ̀sì yìí kò bí o.
Sọ fún un wípé ilẹ̀ yẹn ó máa padà tún rà ni, nítorí wípé kí ni àwọn aráabí wọ́n ti ń gbìyànjú láti gbalẹ̀ yẹn lọ́wọ́ rẹ̀ o. Sọ fún un.
He said you are bought the land again and again.
What?
He say you are bought the land, ra bought again and again.
What's that not right? Yóò tún ra ni. Ìbọn wọ́n ti ń bínú gan-an. Wọ́n sọ díjà gan tí wọ́n gbé pọ́n mi bẹ́ẹ̀ ṣe ní sùúrù ká sọ fún ilé ìbò kí kó tún máa wọ́n ní kó sọ fún o.
He spoke that he Adigun, you know Adigun, Baba Adigun, he talk. They are bought the land before before. And the money they are pay ìgbà yẹn that time, you are pay the owó padà, the money back.
Okay, if I get you clearly, there's a particular family that have a stake on the land.
O Adigun.
And now asking for money.
Èlò wí ní ìsìn àwọn àsọ̀rọ̀ sọ díẹ̀ díẹ̀ ní ọmọ sọ nígbà tó fún wọn sọ díẹ̀ ó sì ní kọ́dákẹ́.
Bàbá ní sùúrù, ó sì ń bi mí bí ó ṣe jẹ́.
Yeah.
Mo wá ń ṣàlàyé fún un.
They are angry, right? They are angry.
Ó ní ṣé wọ́n ń bínú ni?
Ah, gidi.
Rẹpẹtẹ kára ó le, ẹ jẹ́ kó sọ fún pé bracketed ni.
Ẹ ó ti yẹ.
Wọ́n gbọ́dọ̀ kó lè bọ́ sí lọ́wọ́ bracketed.
Wọ́n gidi inú tí wọ́n bí gan ó ti fẹ́ do ogun oníbọn oníbọn.
He spoke that they are carrying gbogbo gun.
Adá fún ẹ.
Wow! You mean those people got gun?
Ó ní sọ níbọn ni.
Àwọn bàjẹ́ tó burúkú ń bẹ lọ́wọ́.
Ṣákábùlà burúkú.
He's virginous, virginous.
Call the police if they got gun. Do they have right to hold the gun?
Ó ní kẹ́ ẹ pọlọ́pàá.
Ọlọ́pàá bùrù, ọ̀rọ̀ ọlọ́pàá là ń sọ yìí ni kì í sọ̀rọ̀ ọlọ́pàá rè ká fún wọn lówó wọn kí wọ́n máa lọ ní ọlọ́pàá kí ni ọlọ́pàá máa dé ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ wa wọ́n yìí débẹ̀.
Sọ fún un pé ó máa tún ilẹ̀ yẹn rà.
Yóò tún ra.
Ó ti yẹ á tó bá túnlẹ̀ rà wá bọ́ sí tiẹ̀. Àlàáfíà àbí èsì ní ẹ̀kọ́ kò sí nǹkan kan. Àbí káwa lè.
Bẹ́ẹ̀ ni kò sí kí ni.
Baálẹ̀ is spoke. He say you are pay the cash and when you are pay the cash, no more fight.
Okay, if we pay them, they're not going to fight, they're not going to shoot.
Ó wo bí
Ó ní bọ́n bá sanwó ṣé kò ní síjà.
Kò ní síjà.
No, peace.
Yes.
How much is it? How much is it?
Wọ́n lè lò.
Ẹgbẹ̀rún èlò ẹ.
Ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà márùn-ún.
Mo máa bó owó.
Ọ̀nà mélòó?
Ọ̀nà 50. Ní ọ̀ yìí ni wọ́n sọ fún ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 50 ẹgbẹ̀rún Ẹgbẹ̀rún mọ́tà sí wọn.
50. Sọ fún un.
Báyìí parí mọ́tà sí wọn. Ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 50 láti ṣe. Lọ́nà 50.
He says 500,000.
500,000 for the settlement.
500,000.
That's not too much to use and get peace.
Kí ló wí? Kí ló wí?
Olóhùn ó san ó ní kò pọ̀ jù.
Wo Lùkù ẹ̀ baálẹ̀ tẹ́lí ní tẹ̀lé.
Kí ni tiẹ̀ ní ìsìn?
Baálẹ̀ will sign that he collected additional money for the land.
Ó àyẹn ò lè. Ó ní ẹ tọwọ́ bọ̀wé pé ẹ gbowó lọ́wọ́ òun sí.
Ó lè fẹsẹ̀ bọ́ ẹsẹ̀ ní yóò gbé.
Ìyẹn kò ṣòro.
Ọmọ gbẹ́sẹ̀ èyí fẹsẹ̀ sí.
Ìgò tọwọ́ bọ̀.
Ẹsẹ̀ ẹsẹ̀.
Àkùkọ gàgàrà kò fẹ́ kí kékeré kọ́. Àkùkọ gàgàrà kò fẹ́ kí kékeré ó kọ́.
Gbogbo nǹkan tí daddy bá ti bá yín sọ, ẹ̀yà mo lò ó. Ṣé daddy yín náà wà lára àwọn ọmọ
Ẹ máa gba àwẹ̀ 21. Bẹ́ẹ̀ ṣe ń gbà yẹn látọ̀la lọ, àwa náà bá yín gbà mí. Àdèmá máa bá yín fi àdúrà jagun. Olúwa gbọ́ àdúrà.
Ṣé gan daddy, gbogbo nǹkan tẹ́ ti sọ náà ni mo ti sọ. Ẹ ṣé gan sir.
Kò burú, ẹ ṣe ẹ kílé.
Mummy Yard, ẹ ṣé gan. God bless you.
Ó dáa.
Ó dára.
Báwo ni?
Gbogbo nǹkan tẹ́ ní kí n sọ, mo ti sọ gbogbo Òun ni kó wá mọ bó ṣe máa ṣe rẹ̀.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Sísà mi, Olúwa gbọ́ àdúrà yín. Ṣé rí Ọlọ́run ló ń wà pẹ̀lú wa, kò dẹ̀ ní padà lẹ́yìn wa. Ṣé rí ọ̀rọ̀ àwọn bàbá baálẹ̀, ọ̀rọ̀ àwọn bàbá yẹn, ó gba sùúrù o. Ṣé rí gbogbo nǹkan láyé pátápátá, òun náà ló ń fẹ́ àdúrà. Eléyìí tó dáa, ó ń fẹ́ àdúrà. Èyí tó kù díẹ̀ káàtó náà, ó ń fẹ́ àdúrà. Ṣé rí àwọn bàbá yẹn, adẹ́tẹ̀ ni wọ́n. Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè da wàrà nù. Ó wá dáa ká sá forí ara wa. Ṣó ti yé yín? Olúwa gbọ́ àdúrà pé gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kan kù o. Gbogbo ogun ni ó kábíyèsí o. Olúwa gbọ́ àdúrà yín. Ṣó ti yé yín? Ẹ máa lọ, àdúrà wa gbà.
Daddy, ẹ ṣeun sá. Mo appreciate gbogbo ohun tẹ́ tí ń ṣe fún mi látijọ́ yìí. I appreciate.
Wọ́n láwọn dúpẹ́ gbogbo oore tẹ́ ti ṣe fáwọn.
Ó ti yé mi. Èmi náà dúpẹ́. Ẹ ṣé gan.
Thank you. Every time I thank you. Every time I thank you.
Gbogbo nǹkan tẹ́ sọ lọ́gbọ́n.
Ó dáa, ẹ ṣe gan, ẹ bá wa kílé. Ó ti yá, ó ti yá.
Sà, àwọn kan yálé wọn sí mọ́ta.
Ṣé ok, ẹ yá, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Ó dáa, ó dìgbà kan náà. Ó dáa.
Gbogbo nǹkan tó bá yín sọ, kẹ́yìn náà gbọ́.
Ah, mo máa gbọ́, mo ti ń gbọ́ báyìí. I heard, I heard everything. Mo gbọ́.
Àrífín ilé tó ń tẹ̀gbẹ́. Ìdàpọ̀ owó tó ń tìyà. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Onímọ̀ra alẹ́ ẹni fojú di ni. Alàgbà. Ẹni bá lè fi ìpọ̀.
Mi ò sọ fún ẹ.
Kó máa dájú jókòó àfi ṣoṣoṣoṣoṣo tá pè sọ̀rọ̀ sójú ọmọ ìlú yìí.
Ṣé nǹkan tó wá ṣe ń lu yìí nìyẹn?
Àwọn aláfààyè gbà.
A ti fàyè gbájú ni. Ṣé nǹkan tó wá mú lu yìí nìyẹn? Kí irú yẹn kó máa lanu gbàgà wípé àwa ń kówó jẹ, à ń ṣe àpapín, à ń lu jìbìtì lẹ́nu ẹ̀.
Ọlá balẹ̀ ń jẹ o.
Ìgbà tó bá ní pé wọ́n fún ìgbà tèmi wọ́n ní kó gbé ilé ìjọsìn rẹ̀ kó lórí ilẹ̀ wa ni.
Ó tẹ̀ tí ń tẹ́, ó ti ń tẹ́. Wá, kí ló ṣe arákùnrin yìí tó ń wò báyìí? Ẹ ṣé ó gbọ́ nǹkan tá à ń sọ?
Kò gbọ́ bàbá.
Ẹ̀rù rẹ̀ ń bà wá ní kó tújú ká
Ó ti fajúro púpọ̀ jù, ó fajúro, ó fajúro, ó túraká, ilé ló wà.
ní kó rẹ́rìn-ín.
The two both of them, they are saying you are laughter. Laughter.
They want me to laugh?
Yes, you are laughter.
Kí ló sọ?
Mo ní kó máa rẹ́rìn.
Kí ló wá sọ?
You want me to laugh?
Wọ́n ní ṣe ní kóun rẹ́rìn.
Wọ́n bó ṣe rẹ́rìn bí Àdìsá.
Kò rẹ́rìn bí Àdìsá. Ó wẹ́ tó jọ ní Lájí ló jọ.
Ẹ̀jẹ̀ Lájí.
Lájí ló jọ.
Àdìsá ló jọ.
Lájí ló jọ.
Àdìsá ló fojú jọ. Àdìsá ló fojú jọ.
Ọmọ mi, ẹ má jẹ́ ká fi ẹ̀tẹ́ lẹ̀ ká máa palàpalàpà. Ẹ̀ẹ́ n tó wà nílẹ̀, mo fẹ́ kó bá wa sọ fún pé alálẹ̀ ló ń gbà tọwọ́ tẹsẹ̀ kó káàbọ̀ sílùú wa.
Irọ́ o, alálẹ̀ sọ fún òun fàlejò.
Èmi ò ká fajú rẹ̀ mọ́ra
Àwọn tẹsẹ̀ tapá ti tán ni, alálẹ̀ ní òun fàlejò.
Ọgbọ́n tó wí, wọ́n ní alálẹ̀ náà ò fàlejò lọ́wọ́lọ́wọ́ táwọn wà yìí, bí àyàfi tàbá kọ́kọ́ ṣètùtù fóun náà tínú òun bá yọ, òun wá lè gbàlejò gbà náà o. Ọ̀nà tó wà ní kó ìlọ ní sùúrù díẹ̀ náà.
He spoke that you is Ajoji. Ajoji. Come from far.
I'm a stranger. And he's angry, he doesn't want me.
You got it.
I've already paid. What am I going to do?
Oníṣègùn ti sanwó. Kí ló ń ṣe?
Ilé tó sọ ohun tí ó bá mọ̀ kóun fẹ́ dúró nílùú yìí, àwa ti bó òòṣà sọ̀rọ̀. Òòṣà dẹ̀ náà nífẹ̀ẹ́ sí ọmọkùnrin dáadáa. Àmọ́ yóò àfọwọ́ tù lójú mi. Àwọn ẹ̀yà ti tu òòṣà lójú mi. Àwọn ọ̀pá lálẹ́ burú gan. Tó bá ti nífẹ̀ẹ́ yẹn báyọ̀ ti nífẹ̀ẹ́ rẹ̀ nu.
Da, bẹ́ẹ̀ ṣe sọ́nù náà ló ṣe sí.
Owó láti tù lójú.
The two both of them, they are lie to you. But I spoke truth. I lie as they are lie to you.
Oh, okay.
They are say the pray, Osha is want to collect money.
The deity, the small God.
That is it.
How much is that? How much is it going to cost?
Kí ló sọ?
Ó ní èló gan-an lòṣà fẹ́ gbà.
Ó lówó lọ́wọ́ tó jọ.
Ìjọba èèyàn ní kò báyìí. Ara ẹ̀ rí jọ̀mọ̀jọ̀mọ̀, gbogbo ẹ̀ ń dán, gbogbo ẹ̀ ń Wà ló ń bu kékeré.
Kí wá ní ká.
Ẹni tó yẹ ká jó mọ́.
Àmọ́ kó tóbi púpọ̀, tó bá tóbi púpọ̀ àti dọ̀fọ́ọ̀nù. Ó lè họ.
Kò lè yọ.
Ó lè họ, ó lè họ. Já ṣẹ̀ṣẹ̀ èkúté tó bá ti ń jẹ́ ká máa fátẹ́gùn sí.
Bí ìlú.
A lè sọ pé kó wá 100,000 wá.
Kéré.
Kò kéré. Ajá mi jẹ́ díẹ̀ díẹ̀.
Bùkátà tèmi pọ̀, ó kéré.
Olè ló fẹ́ yà. Olè ló fẹ́ yà. Kò kéré. Wo ohun tí àwọn alálẹ̀ náà fẹ́ gbà fún ètùtù kò bá wa sọ fún pé àwọn alálẹ̀ náà máa gba 100,000 péré.
He spoke that the Orisha, the deity, is collect 100,000.
100,000?
Mm.
Okay, tell them I'm going to pay.
Olóhùn ó san.
Ó sọ bẹ́ẹ̀ bó lówó lọ́wọ́ o.
Ẹni tó yẹ kó jẹ́ ká bójú.
Díẹ̀ díẹ̀ láwọn jẹ́.
Òun rí kùn ẹ̀yìn ara ẹ̀ jẹ́ lọ, gbogbo ẹ̀ tọ́ síbẹ̀.
Wá dùn mí pé baálé òsì lórí ìkàlẹ̀ báyìí.
Yeah. Baálé, where is he? Where's the man? The big man here.
Kí ni ìgbọ́dọ̀ wà?
Àwọn gbọ́ngbà tẹ pé baálẹ̀ ní ìsìn.
Ẹ̀fọ́ ọmọ wa ti dé jókòó báyìí. Ṣé ká tó nà sí bá tó nà sí? Àkóso bẹ́ẹ̀ náà. Irú ẹ̀ náà ni. Ó rí n tó ṣẹlẹ̀ baálẹ̀. Tí ọ̀pá sọ pé òṣà lè yàrá kan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ó létùtù kan tó gbọ́dọ̀ ṣe fóun. Tó bá ti tutù tó lòun ó wà dá padà àgbà náà lálẹ́ yóò rí ibi jókòó sí ìlú yìí.
Ó ti ṣe òòṣà.
Ó ṣe.
Baálẹ̀ wá ṣe òòṣà.
The deity he carry baálẹ̀ he go.
Àìdá ìsinmi ti báwo.
Ẹ ní sùúrù.
Dáìsí kọ́ ni.
Wo ọmọbìnrin yìí má sọ̀rọ̀ sọ o, ìlú ló rán ẹ léèwé o.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ tí ń pe Dáìsí Dáìsí látẹ̀ nǹkan. Dáìsí náà máa ń pòsà.
Àmọ́ àmọ́.
Àmọ́ tó wà níbẹ̀ ní èsì níwọ̀n bàbá tó sọ pé Òun ṣe nǹkan fún baálẹ̀ tí baálẹ̀ fi padà. Ẹ tó kù bẹ́ẹ̀ ni pé kí ni òòṣà tó fẹ́ gbà báyìí ló tó kù báyìí ní tí àbí.
Nítorí láìsí baálẹ̀ kò lè gbèlú, àfi ká lọ gba baálẹ̀ lọ́dọ̀ wọn òòṣà àwọn onílẹ̀ ẹ bá wa sọ fún.
He bring baálẹ̀ back, he pay cash.
But that is not correct. They're just making it up.
Yes. They are lying
Making it up. Making it up. Oh, no, I get it.
Kí ló sọ?
Okay, tell them that, ask them that how much will it cost to get the baálẹ̀ back?
Ó ní èló ni ẹ máa fi dá baálẹ̀ padà.
Kò bá wa sọ fún pé alálẹ̀ náà máa gba 100,000.
They are told me to tell you that you are bring 100,000 again. And the 100,000 again is mean that is 100 100 is 200,000.
Yeah, I'll pay. I'll pay. You're going to use it to buy stuff to appease the gods, right?
Tó ń bú wa ni.
Kò bú yín. Ó ní ṣèbẹ̀ fẹ́ fi tu òòṣà lójú ni.
Àwọn ló dáná mọ́ ìyẹn. Èyí bó burú o. Èyí bó burú.
Ó débẹ̀ ó bu tiẹ̀. Ọlọ́kọ̀ sọ pé bá mi
Marisala, the reason I called you, I want to ask you some questions. Why did you choose to be this honest with me?
The matter is long o. You see, these people, they are not want to allow the village to grow. They are doing bad, bad things for the village. The people that are come to do something good for the village, they are pursuing them, pursuing them. And as they are pursuing them, pursuing them, the people that are in the village, they are not grow. Many people will come, they are collect the money, they are pursue them. One madam, he come, they are call her Barrister. And when he come, they are do bad for madam. Baba Bale and everybody, they are do bad for madam. When I go to Eko State to meet madam, madam is tell me say. Gbogbo ọ̀rọ̀ yín ló yé mi, àmọ́ báwo gan-an la ṣe lè bọ́ lóko ẹrú yìí?
Ẹ̀yin fúnra ara yín lè lè múra yín kúrò nínú oko ẹrú tẹ́ wà, nítorí pé ìjà òmìnira ni. Ẹ̀yin fúnra yín lè lè dìde fúnra yín pé nǹkan tá a fẹ́ fọ́jọ́ iwájú wa rèé. Torí tẹ́ ẹ bá dúró káwọn bàbá jà fún yín, irọ́ o, báwọn bàbá ṣe rí yẹn lè máa padà yìí lọ́jọ́ iwájú. Kò dẹ̀ dá bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá jẹ̀jà òmìnira, kò ń ṣe fára yín nìkan, fún ọjọ́ ọ̀la yín, fáwọn fámìlì yín. Tẹ́ bá wá dìde wá jẹ́ kó yé wọn pé ẹ̀yin fẹ́ kàwé, ẹ fẹ́ kí ọjọ́ iwájú yín dá. Torí bẹ́ẹ̀ bá kàwé tí ẹ ṣiṣẹ́, bí àwọn bàbá ṣe rí lóko yẹn lẹ ṣe máa rí o. Wọ́n dẹ̀ ní pé education is key. Ẹni tí ò bá kàwé ń sìn kò lè jẹ́ nǹkan kan. Ní ayé ìgbà kan náà, wọ́n á sọ fún wa pé education ò wà important, tá bá ti kọ́ṣẹ́, tá ti ṣe gbá, tá bá ti wà òkè níwọ̀nba, ó ti tó. Kò rí bẹ́ẹ̀ ń sìn yín o. Èèyàn láti kàwé ń sìn nítorí ara èèyàn àti ọjọ́ iwájú èèyàn àtàwọn mọ̀lẹ́bí èèyàn, ọmọ tí èèyàn máa bí lọ́jọ́ iwájú. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo yín tẹ́ bá fẹ́ kàwé ní abúlé àlèjà, ẹ kóra yín pọ̀, kẹ́ ẹ jìjà òmìnira, kẹ́ ẹ jẹ́ kó yé àwọn bàbá pé ẹ̀yin fẹ́ lọ léèwé, ẹ fẹ́ jẹ́ èèyàn lọ́jọ́ ọ̀la. Ta ló fẹ́ di gómìnà? Ta ló fẹ́ di president? Ẹ jàjà òmìnira pẹ̀lú mi lẹ́yìn yín. Ìjà òmìnira tó dalẹ̀ máa jà.
Ìjà òmìnira.
Bẹ́ẹ̀.
Àmọ́ báwo la ṣe máa jàjà òmìnira gan?
Àbọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀, àdòdì.
Àdòdìndín. And they do plenty, plenty bad things that I no like. Eh? That's why I get half education.
Mọ́rìnsọ́lá.
Ah.
Ó kù fọmọnìyàn ṣe.
Eh? Ẹ gbọ́ Yorùbá.
Mo gbọ́ Yorùbá.
Ah!
Ọmọ Yorùbá pọ́nbélé òun ni mí. Sórí nǹkan kan ní bẹ́ẹ̀ kò mọ̀ nílé ayé yìí. Èèyàn ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́yàn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó lè dàbí ẹni wípé gbogbo ẹ̀ fẹ́ dí gágá lásìkò yìí. Téèyàn bá dúró ní dúró pé òun fẹ́ dúró síbi òótọ́, tó dúró síbi pé èyí tó dáa lòun fẹ́ wà pẹ̀lú, kó má yọwó láti bẹ̀rẹ̀, kó má rọrùn láti bẹ̀rẹ̀. Àmọ́ èmi fi ń dá ẹ lójú lẹ́nìí, kò sẹ́ni tó máa ṣerú ẹ̀ tó máa ṣe lásán. Àwọn tó nílẹ̀ yìí, àwọn tó tẹ̀lẹ̀ idó, àti ọjọ́ ọ̀la àwọn ọmọ tí wọ́n tún máa padà bí sílùú yìí, ẹlẹ́dàá wọn ò ní fi ẹ́ sílẹ̀ o. Ó máa padà jẹ́ èèyàn nínú ìlú tá à ń sọ yìí. Sí, èèyàn bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n, and mo wá ti wá rí ìdí tó fi ṣe kíni, tó fi pinnu láti máa wu ìwà tó ń wù, torí ẹ̀rù kọ́kọ́ ń bà mí tẹ́lẹ̀. Bó wá ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Gbogbo àwọn tó ń hùwà bàjẹ́ yìí, màá bọ́ sí bọ́bùlẹ̀, gbogbo nǹkan tí wọ́n máa ń sọ délẹ̀, gbohùngbohùn máa ń wà lára mi. Bẹ́ẹ̀ni.
Àti tèmi náà.
Gbogbo ẹ̀. Àmọ́ ìwọ ò kẹsẹ̀ járí, kò sí wàhálà fún ọ. Gbogbo àwọn tó tọwọ́ bọ̀wé, gbogbo ẹ̀ ni mo ti dì mú gẹ́gẹ́ bí ẹ̀rí. Ìdí tá láti fi wọ́n jófin ni wípé bẹ́ẹ̀yàn bá máa fọ̀lú mọ́, kó ṣe tán àti fọ̀yá ẹ̀ mọ́. In this instance, ìwọ lọ́lọ́run fẹ́ lò láti ṣe kíni kó save ìlú yìí, kí ìlú yìí lè tẹ̀síwájú. Àwọn tó kù á máa wọ̀ ẹ́ bí àwòkọ́ṣe, torí pé tíyàn bá nífẹ̀ẹ́ ìlú tó wà nú ẹ̀, òun láti nífẹ̀ẹ́ láti rí pé gbogbo ẹni tó wà nínú ìlú yẹn tó ń gbèrò pé kí ìlú yẹn ga àti àjòjì, gbogbo wọn lè máa bá ṣòótọ́. Ó máa ga o, ó sì máa jó lórí nílùú yìí. Gbogbo nǹkan ẹ̀ dẹ̀ sì máa padà, ó máa padà bọ́ sáyọ̀.
Àmín.
And let me make a personal promise. Ìwé tó ló kà dáadáa yẹn, wàá ka ìwé yẹn pé.
Ah, yìí kàwé, ẹ ṣeun.
Kò ṣe pé ó máa kà á pé nìkan, táyé bá ti yọ gan, wàá tún lọ lóyìnbó, wàá tún lọ kà á.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun.
Dìde, dìde Ìwà ẹ, èrè wa ẹ, òun ló ṣe kí ni ló ń jẹ.
ẹ ṣeun. Ah, ẹ ṣeun.
Ibi táwa wà yìí, wàá máa sọ pé ògiri ń létí, òun ṣe gbé ẹ wá síbí, kò sógiri kankan bí ọ̀rọ̀ tájọ́ sọ yìí, ó ti di ìmùlẹ̀, ó ti dáwó. Mi tí ìgbọ́ Yorùbá bí mo ṣe wà yìí, ìwọ nìkan ló mọ̀. Mi tí gbọ́ Yorùbá.
Ó yé mi, ó ti yé
Bá ṣe ń bá a lọ́nà àwọn àbálọ, òṣùwọ́n láì tọ́jọ́ ìwọ̀n àgbà díẹ̀ sí, ọwọ́ máa tẹ gbogbo wọn, àfi wọ́n jófin, àdẹ́fọ̀lú ìmọ̀ ìlú adébẹ̀rẹ̀ sí ní gbéga látàrí pé ìwọ dúró sí di òótọ́.
Sẹ́mu bàbá mi náà ni.
Tàbá débẹ̀ yẹn, a máa fò. All right. All the scenarios that played out in your village, your criminalities, all your bribery, corruption, aiding and abetting, all of them have been sequenced and submitted to the law enforcement. To be honest with you guys, you are in for it.
Ẹ má bínú ẹ̀gbọ́n, ẹ bá ṣe ní tiwantiwa, kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa gbọ́ gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ, ṣé mẹ́fà mọ́ra wa, ẹ ṣàlàyé ẹ ní Yorùbá kó lè yé gbogbo wa.
Nǹkan tí daddy ń sọ ni pé ẹ sọ Yorùbá kí gbogbo wọn lè gbọ́ nǹkan tẹ́ ẹ sọ.
Kí n tú wọn lẹ̀.
Ọgbọ́n Yorùbá.
Gidi.
Ọmọ Yorùbá ni ẹ́.
Baálẹ̀, ó yà yín lẹ́nu. Ẹ mọ̀jọ́ tí mo wá sọ̀dọ̀ yìí. Kò sí nǹkan tẹ́ ẹ fi mí wé tán, ẹ ṣe fi mí wégi, lẹ́ fi mí wọ́pẹ̀. Ẹ tún lọ́ mi lọlé o. Ẹ dẹ̀ tún gbìyànjú. Ẹ mọ iye owó mi tẹ́ ẹ lù ń jìbìtì ìyá gbowó owó ẹ̀. Bàbá, personally, my witness against yín ní court, máa dúró báyìí, máa takò yín ni. Ẹ ń ṣèyàn tó dáa. Àwọn èèyàn, yẹ wo bí ó fún yín ní oyè nínú ìlú. Ẹ wà nínú ìlú yín tó yẹ kẹ́ máa wá ìgbéga ìlú. Bẹ́ẹ̀ ṣe máa jẹ ìlú pa, bẹ́ẹ̀ ṣe máa jẹ gbogbo àwọn àǹfààní tó fẹ́ wọnú ìlú, gbogbo ẹ̀ lẹ́ ń kó sápò, gbogbo ẹ̀ láti mú ohun yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbà á, gbogbo ẹ̀ ní kámẹ́rà tó ti wà lọ́wọ́ ìjọba. Ẹ farabalẹ̀ kẹ́ gba ìdájọ́ yín, torí pé kí ni no escape route.
Baálẹ̀ ni.
Èmi ò gbà kọ́kọ́.
Baálẹ̀ ni.
Èmi ò gbà kọ́kọ́.
Báwo kò ṣe ẹ̀yin include, ẹ̀yin gan wà included. Sí, ẹ wo bí, ẹ wo irú barrister tó fẹ́ kí ìlú ìdá tó kówó wá, Bẹ́ẹ̀ ṣe lù ú jìbìtì, tẹ́ ṣe gbogbo ẹ̀, apá kan nìyẹn. Now àti mú yín báyìí torí pé tẹ́ bá rántí lọ́jọ́ náà lọ́hùn.
Mr. Jennings.
Oh, barrister. Madam, Abuja ni wọn àgbà tí ẹ pè mí yẹn. Bẹ́ẹ̀ ṣe pè mí báyìí, mo take the next available flight. Mo kàn ń tó padà bọ̀. Mo wọ pé tẹ́fì lè pè mí yẹn, ó máa very important.
Ẹ ṣé gan, sit down.
Thank you.
Ṣé mo olùkọ́ tó ń pè ní ìlú àlejà?
Yes, of course, mo mọ àlejò. Ẹ ní sọ̀rọ̀ bàbá. Ṣé kò ṣe pé ẹ tún fẹ́ lọ invest síbẹ̀?
Ẹ ti jánà, àmọ́ mo ti invest síbẹ̀ already. Bẹ́ẹ̀ ni, I've done a whole lot sílùú yẹn. Àmọ́ nǹkan tí mo kọ̀ rí ni pé ìlú yẹn ò fẹ́ develop. Kò dẹ̀ ń ṣẹjọ́ àwọn tó wà ń bẹ̀, ẹjọ́ àwọn àgbàlagbà ìlú yẹn gangan ni.
Oh, that's bad.
At a point, mo dá mini foundation lẹ̀ fún àwọn ọmọ wọn tí wọ́n fẹ́ lọ sí school, tó fẹ́ kọ́ṣẹ́, tó fẹ́ ṣe nǹkan kan. Bó ti bá ṣe ń fún àwọn òbí wọn ní owó yẹn, wọ́n kùnà ni. Mo wá rí i pé they are greedy, selfish and corrupt.
That means they are like saboteurs.
You understand? Òyìnbó yẹn gangan lèmi wá ní báyìí. Kẹ́ bá mi lọ fi tù wọ́n lójú. Nítorí pé tí a bá gbégbèsè tó máa lágbára, ìlú yẹn ò lè develop in the next 5 years. Ẹ̀ nílò yẹn kankan tó máa yọjú nílùú yẹn rárá. Torí mo rí i pé olè làwọn àgbààgbà ìlú yẹn. Mo fẹ́ kẹ́ lọ síbẹ̀ yẹn. Inú mi ti ẹ̀dùn pé orúkọ yóò ń ṣe orúkọ Yorùbá, wọ́n máa rò pé ẹ̀ jẹ́ Yorùbá. Torí mi fẹ́ kẹ́ ẹ ṣèdè Yorùbá, mi fẹ́ kọ́ mọ̀ pé gbédè Yorùbá rárá. Òyìnbó ni mo fẹ́ kẹ́ lọ máa lọ sọ lọ́hùn. Torí pé tó bá ti rí àwọn tó gbóyìnbó, wọ́n máa rò pé wọ́n gọ̀, wọn mọ̀ nǹkan kan, wọ́n á fẹ́ fà ìmúra kán lè jẹ owó yín dáadáa. So mo fẹ́ kẹ́ bá mi make sure pé àwọn little little investigation tí mo need láti mọ reason tó fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn, tó ń fi fẹ́ káwọn ọmọ kéékèèké ibẹ̀ gbérí, mo fẹ́ mọ̀.
Okay, tí n bá gbọ́ yín dáadáa mà, mo ń lọ bí like undercover.
Mm-hmm, exactly.
Wow, interesting.
And I know you can do it. Yes.
Madam, ẹ̀rọ òfófó ṣe ní ìdí dáadáa. Ibi tẹ́ ẹ̀rọ mi dé, àjẹjù bẹ́ẹ̀ lọ.
Èmi náà jẹ́rìí mi. Èmi náà dẹ̀ rọwọ́ mi.
No problem.
Anything tẹ́ bá fẹ́ láti fi jẹ́ kí iṣẹ́ yẹn kó máa go on dáadáa, I'm ready to do it.
Ẹ ń bo ní commencement kí ni ìjọ wo lẹ́wọ̀n kí n bẹ̀rẹ̀?
Sọrí barista tó sọ̀rọ̀
Baálẹ̀, mo dẹ̀ sọ fún yín.
Ọba ayé jẹ́nu.
ó ní bá a ṣe ń sọ̀rọ̀ rẹ̀ á yanjú ẹ̀.
Kò sí lé. Ó yà yín lẹ́nu, ẹ̀rí pa abúlé yín báyìí lọ́tẹ̀ yìí. Tó bá jẹ́ pé gbogbo èèyàn tó wà ń lu ìwà dàbí ẹ̀yin, ẹ worú ọmọ yìí, òun dá yàtọ̀. Gbogbo bẹ ṣe ń gbìyànjú pé àní kó tún dórí tèmi kẹ bà gbogbo ẹ̀ jẹ́, bá ṣe ń tì sí yín tẹ́ ẹ̀ hàn yẹn, àjọmọ̀ ni gbogbo ẹ̀ ló ń sọ. Òun fẹ́ kí ìlú ìdání.
Ṣé ìwọ ló rókò ẹ̀wọ̀n fẹ́mi àtẹ̀gbọ́n rẹ̀?
Màmí, ẹ má bínú sọ.
Ọmọ Ọmọ àlè ni ọ́.
Yìí sì tàwọn ó sì ṣe wẹ́dì lójú.
Ọmọ àlè lọmọdé yìí.
Ọmọ àlè ni ọ́.
Ọmọ àlè pọ́nbélé lọmọdé yìí.
Don't be vexed, ẹ má bínú.
Hey, no, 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 don't panic. Hey, young girl, young girl, wo bí? Jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Má máa lé kí àwọn èèyàn fẹ́ràn ẹ. Always fight to stand by what is right. Èyí tó dáa tó lẹ́tọ̀ọ́ òun ló ṣe. Fà wọ́n lẹ̀, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn.
Alàgbà, alàgbà, pẹ̀lú gbogbo wàhálà àti àtótónu tó wà nílẹ̀ báyìí, kí ni nǹkan tó kàn? Torí ọ̀rọ̀ àwọn bàbá yìí kò yẹ ká máa wò ó báyìí.
No, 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 kò sí ṣíṣe, kò sáì ṣe. Wọ́n ti mọ nǹkan tó kó sí. Gbogbo evidences àti àwọn ẹ̀rí ta ní àti kò sọ́wọ́ ìjọba, sọ́wọ́ ìjọba ló wà báyìí.
Pásítọ̀, ẹ má worry. Ṣé rí gbogbo wọn aṣebi yìí, tó bá ti di ọjọ́ Monday, wọ́n máa fi ojú ba ilé ẹjọ́ ni.
Ẹ máa wá gbọ́. Ṣẹ́rí ohun tó dára, òun fi àdúrà.
Bẹ́ẹ̀ni.
Èyí tó kù díẹ̀ káàtó torí pé àmọ́pò tí wọ́n máa wà níwájú Ọlọ́run tí wọ́n bá lọ tán. Olúwa, ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa bàbá, dáríjì àwọn ọmọ rẹ torí pé ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wọ́n.
Ẹ ṣe rere, yéyéyé, ẹ ṣe rere, ẹ ṣe rere o, ìwà ìkà ò sunwọ̀n.
Mú yẹ̀pẹ̀ burúkú kúrò lójú àgbọ̀rú Olúwa forí.
Ọ̀rọ̀ yẹn kọ́ lélẹ́yìí. Ó yá Sunday, ó yá dá wọn padà sínú sẹ́ẹ̀.
Mo ní ẹ ṣe rere o, ẹ ṣe rere, ẹ ṣe rere o, ìwà ìkà ò sunwọ̀n.
Irú ẹja yanjú ẹ. Ẹnìkan ti kú ọ, ẹnìkan ti kú ọ, ẹnìkan ti kú ọ, ẹnìkan ti kú ọ, ẹnìkan ti kú ọ.
Torí pé ọ̀tá fà sókè tó yí dóborí, tó ṣe bọ́ba ayé òróhùn, ọba òkè ń wò ẹ́. Kò sóhun tá a ṣe láyé tó gbé, gbogbo ohun tá a ṣe àṣepamọ́ ló wà o. Ẹ ṣe rere, Ẹ ṣe rere, ẹ ṣe rere, ìwà ìkà èésù wọn o. Mo ní pé ká ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere nítorí àtúbọ̀tán. Ohun tẹ́ bá ṣe, ọmọ yín ó jẹ níbẹ̀. Ohun tẹ́ bá ṣe, ọmọ ọmọ yín ó jẹ níbẹ̀. Àṣegbé kan ò sí. Ẹ wí fún wọn kí wọ́n gbọ́, pa àṣegbé kan ò sí. Ẹ ṣe rere nítorí àtúbọ̀tán.